Ọmọ mẹ́rin ló wà lákàtà wọn. Ṣáwọn ọmọ yìí ń lọ sí school rárá? Ṣé wọ́n lọ sí school? Wọ́n lọ léèwé? Wọ́n lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Torí kì í ṣe gbogbo ìgbà. Wọ́n lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí mo èmi náà ṣe gbọ́ pé wọ́n lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kí lorúkọ ẹ? Sọ̀rọ̀ sókè. Mary.
Yọwọ́ kò lẹ́nu.
Ṣóbìnrin ni ẹ ni? Ah, how are you? Bó o ní? Kí lorúkọ ẹ? Kate. Kejì. Ok, ìwọ làkọ́bí àbí? Ìwọ ni kejì. Kí lorúkọ ẹ? Adétuyì Emmanuel. Kí lorúkọ ẹ? Ẹ? Esther. Àwọn ọmọ wọ̀nyẹn dẹ̀ fine o.
Honestly.
Àìsàn ẹ̀tẹ̀ kì í ṣe ohun tá a fowó rà, ó dé ni, àfi ká dẹ̀ gbà bí Ọlọ́run bá ṣe wí.
Èyí tí mo sọ mọ́ ẹ pé mo sì kéré ńgbà yẹn ná, tí mi ìjọ ọmọ ọdún 12 lọ, tí kinní yẹn tó ti wà lára mi tó ń kọ́ mọ́ kópa díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ tí mi mọ orúkọ tó ń máa mi mọ orúkọ tó ń pè, daddy mi ò mọ orúkọ tó ń pè, but nígbà tí wọ́n dúdú àgbolé ni wọ́n ń daddy mi wá kiri, wọn ò fi side ọ̀dọ̀ wa jíjẹ, side wa báyìí ní ọ̀dọ̀ wa. Ẹni tó bá ti wá orúkọ ọ̀dọ̀ báyìí, pàápàá jù tó bá worse bí tọ̀dọ̀ tiwa yìí, kò sẹ́bí mọ́, kò dẹ̀ sọ́rẹ́ mọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run la máa ń rí gbà, because kò sówó ọmọ ìkẹta tá a bá lọ bẹ́ bí àwọn ìka bá tọrọ ní àní tá a fẹ́ fáwọn àwa tọrọ ni. So ọ̀rẹ́ náà kẹ́dẹ̀rẹ́ náà tó bá dọ̀ fẹ́ wá kí wọ́n tó máa pé o a ò kò ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wa tó àfi kó fún wa ní nǹkan. So ìyẹn ó jẹ́ kí ó difficult díẹ̀ kọ́ wọn ọ̀rẹ́ àbí nǹkan kan kó má fi bẹ́ẹ̀ wọ́pọ̀ rẹpẹtẹ.
Àwọn ọmọ tí mo bí, kò sí ìtọ́mọ mi náà ò mọ̀ nù. Èyí tó ń tọ́jú mi ó ti ṣaláìsí. Ẹ̀kíní ṣaláìsí, èkejì ṣaláìsí. Àwọn méjèèjì yẹn náà ló ń tọ́jú mi.
Ẹ jọ ń gbé bíbà yìí tẹ́lẹ̀ ni àbí?
Ah, èyí tó wà nílé ọkọ wà, àwùjọ gbé ní. Èyí tó ń ṣaláìsí ọkùnrin yẹn, Èkó ló wà, ọlọ́pàá ni.
Ẹ̀yin nìkan ẹ̀ ń gbé nínú igbó?
Nínú igbó ni.
Ha.
Èmi nìkan ni mo ń gbé bẹ̀.
Àwọn ejò àtàwọn nǹkan tó wà.
Tọ́jọ́ náà gan ló yọ mí. Ìrì igbó gan wá bá mi níbi tí mo gbé wà.
Ìrì igbó? Kí ni wọ́n ń pè ní ìrì igbó? Ejò.
Èrè.
Èrè. Kò fi nǹkan kan ṣe yín?
Rárá o, ìgbà tèmi ò mẹ́ra.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀?
Iṣẹ́ irú eré Sunny Adé, musician kan ni mo ṣe. Mo ń play guitar, mo ń play accordion nígbà tí nǹkan tí mi ò mọ̀ sí. Ṣùgbọ́n nígbà tí àìsàn yẹn dé.
Gbé ara.
Ṣé ẹ máa ń lè rìn dáadáa? Ṣé ẹ kì í ní ìṣòro pẹ̀lú ẹsẹ̀ ìrìn rìnrìn báyìí?
Mo ní ìṣòro. Ìgbà míì tó bá yá ẹsẹ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí ní bá mi já, máa gbógun lóríṣiríṣi. Á bẹ̀rẹ̀ sí ní sick, á wú, á wú báyìí.
Ohun tí àìsàn ẹ̀tẹ̀ jẹ́ lótìtọ́, tá a bá wò nínú ohun tí Bíbélì sọ, àbí tó bá jẹ́ pé ohun tí a lè ní bóyá àdáyébá láti ìgbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jẹ́ àìsàn tó ń ba èèyàn lẹ́rù. Torí mo máa ń sábà sọ, máa ní tó bá jẹ́ ẹlòmíì náà ló ṣe, tí èmi náà bá kọ́kọ́ gbọ́, torí ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ pé ẹ̀tẹ̀ máa ní tó kíni ní tó ṣe mí yìí, ọ̀dọ̀ ẹni tá a lọ yẹn, bí ẹni tó jẹ́ bí ẹni tó ń yíwọ́ padà ní bí babaláwo kan ni. Ohun tí mo sọ fún ni wípé kò ní jẹ́ ìpín tèmi.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn ìgbà tí a gbọ́ nípa ibùdó àwọn adẹ́tẹ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìgbésẹ̀ tí mo wò pé ká gbé lójú ẹsẹ̀ ni pé ká gbéra láti kọjá lọ síbẹ̀, ká wo kí ni ìyà tó ń jẹ wọ́n. Ṣé mọ̀ pé nígbà tá a bá mọ ìyà tó ń jẹ wọ́n la ó mọ kí ni tó yẹ ká ṣe fún wọn gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Ohun tá a ṣe ni pé a ò mọ bí wọ́n ṣe pọ̀ tó ń bẹ̀. Máa yà bí straight.
Straight.
A ò mọ bí wọ́n ṣe pọ̀ tó ń bẹ̀. Mo kàn wò pé pẹ̀lú ìwọ̀nba ṣéǹjì díẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi, ara àpò ìrẹsì, pé ká tiẹ̀ gbé nǹkan kan dání, ká má ṣánwọ́ lọ. Ó ṣeé ṣe ká débẹ̀ ká tiẹ̀ rẹ́ni tí ò tíì mọ ohun tó máa jẹ lénìí nínú wọn. Bóyá 10 ni wọ́n o, bóyá wọ́n tó 20 o, bóyá wọ́n tó 30, bóyá 100, a ò tí ì lè sọ. Ojú ọ̀nà tó lọ sí ọ̀dọ̀ àwọn adẹ́tẹ̀ yẹn leléyìí.
Ìpèníjà ni wọ́n ní. Ṣùgbọ́n àkíyèsí ni pé lápá ọ̀dọ̀ wa ń bí, ṣé làwọn èèyàn ń dẹ́yẹ sí wọn. Ìrí táwọn èèyàn ń rí wọn bíi pé wọn yìí ṣe èèyàn. Bẹ́ẹ̀ èèyàn làwọn náà. Ayé ló kọ̀dí sí wọn, ibi ayé gbà kọjú sí wọn ni ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Kò wu àwọn náà kí wọ́n wà bẹ́ẹ̀. Bí a bá wá rírú àwọn èèyàn bẹ́ẹ̀ láwùjọ wa, èmi rò pé ṣe ló yẹ ká ràn wọ́n lọ́wọ́. Ká máa rántí pé àlàáfíà táwa wà, agbára wa kọ́. Bá a bá ń rí jẹ tí a ń rí mu, ìmọ̀ wa kọ́. Àǹfààní tá a rí gbà láti wà lálàáfíà, oore ọ̀fẹ́ ni. Torí ìdí yẹn la ṣe gbọ́dọ̀ wá lo, torí ipòkípò téèyàn bá wà láyé, àdánwò ni o. Kéèyàn lóore. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ lo ipò táwa ní láti fi ràn wọ́n lọ́wọ́. Àtọ̀n báyìí.
A lọ straight. A tọ́nu padà.
Náà máa Báyìí.
Ẹ lọ straight.
Láti fi ràn wọ́n lọ́wọ́. Nígbà tá a bá débẹ̀, a ó mọ ipò tí wọ́n wà, bóyá ìjọba ń mójútó wọn, ṣètò àwọn ohun tó jẹ́ tí wọ́n ṣaláìní, bóyá ìjọba ń ṣe ìpèsè ẹ̀ fún wọn, bóyá wọ́n ń rí ọwọ́ ìrànwọ́ gbà. Ẹ máa bá wa ká lọ nígbà tá a bá débẹ̀, ìgbà yẹn láwọn mọ̀ tó ń ṣẹlẹ̀. Wọ́n ń porúkọ àdúgbò yẹn ní àdúgbò Ẹlẹ́gà, àbí?
Ẹlẹ́gà náà la wà yìí.
Ok, Ẹlẹ́gà la wà yìí. Tó a ti ń súnmọ́ bẹ̀ ni, àbí? Ṣé inú igbó ni àbí gbangba?
Ah, ìgbà tèmi sì kéré, inú igbó níbẹ̀ yẹn.
Inú igbó ni wọ́n fi wọ́n sí, ṣùgbọ́n ìlú ti
Ó possible.
Kí ìlú ti dé, kí ìlú ti dàgbà sókè débẹ̀. Torí àwọn èèyàn ń kọ́lé, wọ́n máa kọ́lé súnmọ́ wọn ni.
Yes.
Ló fi jẹ́ pé àwọn Yorùbá máa ń pòwe pé igbó ladẹ́tẹ̀ gbé. Ẹbí Yorùbá sì kọ́.
Ọjà Ẹlẹ́gà lélẹ̀.
Ok, ọjà Ẹlẹ́gà.
Ẹ apọ̀ tún.
Ọ̀nà yẹn burú, ọ̀nà yìí burú jù.
Gan gidi. Ọjà Ẹlẹ́gà lélẹ̀.
Ìdí tí Yorùbá fi máa ń sọ bẹ́ẹ̀ wípé igbó ladẹ́tẹ̀ gbé ni wípé ìbẹ̀rù àìsàn ẹ̀tẹ̀ tó jẹ́ àìsàn tó burú jáì, àìsàn tó jẹ́ wípé ó máa ń ràn, tí Yorùbá sì gbà pé àìsàn náà àìsàn èérí ni, àìsàn ẹ̀gbin tó jẹ́ wípé kò ní ojútùú.
A máa yà wọlé mẹ́ẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ lè kó yẹn gangan gangan.
Yorùbá gbàgbọ́ pé àìsàn yẹn ò ṣeé wò.
Tọ́kadà yẹn yẹn sàn.
Ìdí nìyẹn tó fi máa ń sọ pé igbó ladẹ́tẹ̀ gbé. Ó nínú igbó tí wọ́n ń ṣètò fún wọn pé kí wọ́n máa gbé, kí wọ́n má bàa darapọ̀ máwọn èèyàn lù ú, káìsàn yẹn má bàa dèyí tó ń ràn mọ́ àwọn èèyàn, kó má bàa di tọ́rọ́ fọ́nkálé. Àlàyé ọ̀rọ̀ ń bọ̀ síwájú sí i lórí ẹ̀. Straight up. Ẹ má wuli ẹ kò ní.
Building wọn náà ni.
Ele.
Ọ̀kan straight yẹn.
Mi o. Ok, kì í ṣe.
Kí ni?
Ok. Hausa ló fi kọ́. Mo ń try láti wo àkọlé tó kọ yẹn. Ẹ jẹ́ n sún sẹ́yìn. Building wọn lélẹ̀. Àárín ìlú náà wà.
Ṣé kọ́lé dé gbogbo ibí báyìí ni o? Ìgbà táwa ṣì kéré àti ibi tá a ti yà wọnú yẹn.
Ẹ ríṣẹ́.
Àwọn ọmọ nìyẹn. Ẹ ká ṣe lọ straight náà ká lọ turn. Ìgbà táwa ṣì kéré.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ ǹlẹ́ o. Ẹ̀yin náà la wá rí o.
Ká ṣe lọ sókè náà, a lọ turn padà wá.
Náà ló wà yẹn.
Ní ẹlẹ́rìí Jèhófà
Ọ̀ndà.
Wọ́n wà lọ́wọ́ ọmọ yẹn.
Àwọn Jehovah, àwọn Jehovah Witness. Ah, àwọn ajẹ́rìí máa ń wá ìbàyìí gan. Gan. Ká lọ wá. Wọ́n ti kọ́ building fún wọn gan.
Wọ́n ti wá sọ kọ́ building wọn àbí?
But sójà kan tún kọ́ náà. Gbogbo àwọn building tèmi ń wò yìí. Àwọn building ọlọ́jọ́ gbọọrọ ni. Ẹ lọ sọ́run nígbà tí màá tán wà lọ.
Ok.
Ọ̀nà ibẹ̀ yẹn la máa ń gbà lọ́dọ̀ wọn.
Ah, mọ́tò náà gbé sí rẹ̀. Hospital Management Board, General Medical Housing Clinic, Elega Abeokuta, General Outpatient Clinic, Emergency Laboratory, Pharmacy, Clinic.
Radiology.
Àwa ti documentary kan níròyìn.
Ìwádìí.
So bá a ṣe wá gbọ́ information nípa ibi báyìí, àwọn pé ká wá síbí láti wo ibo ni wọ́n ti nílò ìrànlọ́wọ́. Kí ni àwọn nǹkan tí wọ́n ń face? Mo kí yín ní bàbá. Yes. Kí ni àwọn challenges tí wọ́n ń face? So ká lè wo ọ̀nà wo ni wọ́n gbà nílò ìrànlọ́wọ́. Nǹkan tá a wá fún nìyẹn. A dẹ̀ mọ̀ pé bá ṣe wá yìí, a máa ẹnìkan máa wà tó máa jẹ́ bí olórí. Tí a máa meet pẹ̀lú àwọn èèyàn míì náà tó ní challenges tí wọ́n nílò ìrànlọ́wọ́. Àwa ò débí rí nígbà àkọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ náà ṣe rí bẹ́ẹ̀ ṣe ọ́n bẹ̀ yẹn, but gẹ́gẹ́ bí kinní yẹn papọ̀ mọ́ra wọn tí màmá yẹn ń pe ẹnìkan pé tí a bá ti dé junction kọ́ kí wọ́n yà sí bíbá bí wọ́n ṣe sọ̀rọ̀ lẹ́yọ̀ ń bẹ̀ yẹn, mi à ń sọ fún ìpètò ẹni tẹ́ ń pè é nìyẹn o, mi ò dá.
Ah, tí ẹ wá gbọ́ yẹn.
Níwájú Ọlọ́run tẹ́ gbà tẹ́ ń bọ̀ ni mo ṣe ní ibi tẹ́ ń lọ nìyẹn lẹ́ẹ̀kan, mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn tó jẹ́ olórí wa ń gbà ẹ̀ màá mú débẹ̀ nísìn fìtì iṣẹ́ ìbínú.
No, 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 no.
Bro.
Ká kó wa mú mic yẹn dání.
Ibí báyìí cool. Ẹ fi lọ. Ah, irọ́, irọ́. Mo sọ fún ẹ.
Okay. Hello, sir. Yes, sir. Yes, sir. Yeah, sure.
Ṣé ẹ fídíò wọn bóyá bọ́n ṣe ń bọ̀?
Ìyẹn ti wà documented náà.
Ó yẹ ẹ ra bọ́lẹ̀ díẹ̀.
Bàbá.
Ẹ bọ́lẹ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ó máa ṣáà ní need mic.
Ẹ sọ̀rọ̀ yín, ó máa pick.
Ok, ó máa pick àbí? Ok. Ẹ pẹ̀lẹ́ bàbá. Yes. Yes sir. Yes. Àmín. Nígbà tá a gbọ́ nípa agbègbè yìí, a ní ká wá láti lè ṣe máa jókòó bàbá. Ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́ bàbá. So a ní ká wá láti lè wá, torí pé àwa ò débí rí, láti lè wá wo kí ni àwọn ìpèníjà tí ó ń kojú ẹ̀yin tẹ́ wà níbí. Torí pé láì débí, a ò lè mọ̀. Bá a bá sì débí láì ṣe pé a bá gbọ́ tẹnu yín, a ò lè mọ̀ délẹ̀délẹ̀. Àkọ́kọ́ ná, ẹ bá wa dárúkọ yín sà.
Timothy Adépọ̀jù.
Adépọ̀jù. Ok. Báwo ni jíjẹ mímu ìjọba, a gbọ́ pé ìjọba ló ṣètò bíbà yìí fún yín.
Bẹ́ẹ̀.
Báwo ni jíjẹ mímu, báwo lẹ ṣe ń ṣe? Àbí ẹ ń ṣiṣẹ́ ni?
Mi ò ṣiṣẹ́ kankan. Mi ò ṣiṣẹ́ o. Nǹkan táwọn aláàánú bá mú wá náà mo máa ń jẹ.
Nǹkan táwọn aláàánú bá mú wá.
Bá mú wá. Àwọn, ẹ jẹ́ kí n kàn ṣàlàyé brief lórí ọ̀rọ̀ wọn.
Ok.
Pa Timothy Adépọ̀jù lórúkọ wọn. But wọ́n ti wà níbí báyìí láti 1964.
1964.
Bẹ́ẹ̀ni. Tó dẹ̀ jẹ́ pé nínú ìpèníjà tí wọ́n ní bí wọ́n ṣe wà yìí ni wípé wọn ò ríran.
Ok.
Ṣùgbọ́n kì í ṣe pé wọn ò rí tẹ́lẹ̀, but ìríran yẹn kò, ẹ̀wọ̀n ibi tágbára bá dé, wọ́n ná gbogbo owó tí wọ́n lè ná, ṣùgbọ́n ibi tágbára wọn sì dé ni ó dé yẹn. A máa ń bá àwọn ẹgbẹ́ míì sọ̀rọ̀ débi tó fi jẹ́ pé ìrànlọ́wọ́ yòówù tí wọ́n bá lè ṣe fún wọn, bóyá nípa tìríran àbí ti kíní. Bí àwọn tó ṣe wá wà yìí náà, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé bóyá Ọlọ́run ò jogún ọmọ fún wọn. Èyí jẹ́ kó jẹ́ pé àwọn nìkan ni wọ́n wà. Tẹ́lẹ̀, ìjọba máa ń fún àwa kan ní àwọn member nínú bíbá yìí ní 10,000 stipend.
Lóṣooṣù.
Lóṣooṣù, ṣùgbọ́n wọn ò fún àwọn.
Kí ló dé?
Ohun tó ṣẹlẹ̀ ni wípé kó tó di pé ibí báyìí ni wọ́n wà tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ríṣẹ́ ní Láǹtóró nígbà yẹn, ni wọ́n lọ síbẹ̀.
Ok.
But nígbà tí Láǹtóró ti wá dà wọ́n sílẹ̀, tẹ́lẹ̀ wọ́n ń fún wọn lówó, ṣùgbọ́n wọn ò fún wọn mọ́. Ó wá jẹ́ pé ìgbà táwọn dẹ̀ ti padà sí bíbá yìí, since tó ti jẹ́ pé documentary ti wà lórí orúkọ iye àwọn tí wọ́n ń gba owó, wọn ò láǹfààní láti gbà mọ́. But à ń wo ọ̀nà láti bájọba sọ̀rọ̀ lórí wípé, because bọ́n ṣe wà yìí nísìnyí kò sí tí àfìgbà tí a bá rí bí irú àwọn onídùúdù ọlọ́rẹ tí wọ́n bá wà ni wọ́n ń dì pé bóyá bíi pé ó dá òun nù nǹkan tán bá fún wa, ẹ jẹ́ kí gbogbo wa náà ká jọ pín. Ìyẹn jẹ́ bí ìpèníjà tó wà fún irú àwọn ìpèníjà ti àìlera ó wà, torí wọn kì í ṣe ọmọdé mọ́, wọn ti over 75 sí 76, ṣùgbọ́n torí pé kò sí
Ìrànlọ́wọ́.
Àwọn kò sí ìrànlọ́wọ́ àti àwọn discrimination tó ti wà, ìdẹ́yẹsí tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún wọn láti bóyá bí ọ̀dọ̀ àwọn ẹbí àbí àwọn míì tó jẹ́ pé bóyá bí pé kíní àwọn nìkan ni wọ́n dá wà. Ìyẹn jẹ́ bí ìpèníjà tó ṣe gbòógì fún
Wọn ò sì níyàwó.
Èèyàn.
Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, ibùdó tá a wà yìí, ó jẹ́ ibùdó táwọn tó ní ìpèníjà wà. Ó jẹ́ ohun tó bàyàn lọ́kàn jẹ́ pé ní apá orílẹ̀-èdè yìí, tàbí ká sọ pé ní apá ibí yìí lágbàáyé, wọ́n máa ń dẹ́yẹ sáwọn tó bá nírú ìpèníjà báyìí, bíi kí wọ́n ó sá fún wọn, kí wọ́n má tiẹ̀ ronú láti nawọ́ ìrànwọ́ sí wọn. Ìyẹn ló jẹ́ káwa wá síbí yìí lónìí. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní
Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony.
Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony. Ìyẹn ibùdó tí àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, ibi tí wọ́n ń gbé, ibẹ̀ ni a wà yìí. A ò sì fẹ́ kírú ìdẹ́yẹsíni bẹ́ẹ̀ máa tẹ̀síwájú, nítorí pé èèyàn ni wọ́n. Ìwọ tó o bá ń wora ẹ bíi pé o pé lọ́wọ́, o pé lẹ́sẹ̀, o pé lójú, o pé ní gbogbo ara, Agbára rẹ kọ́, oore ọ̀fẹ́ kan ni. Léyìí tí ì ṣe pé ìwọ ló jà fún tàbí ló lágbára láti ní fúnra ẹ̀. Oore ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Irú ẹni bẹ́ẹ̀ ní láti náwó ìrànlọ́wọ́. A ti gbọ́ nípa bàbá yìí tí orúkọ wọn ń jẹ́
Timothy Adépọ̀jù.
Timothy Adépọ̀jù, tí wọ́n ní ìpèníjà ojú. Kò síyàwó, bẹ́ẹ̀ ni kò sí ọmọ. Ẹ rí i pé wọ́n nílò ìrànlọ́wọ́ lórí jíjẹ mímu. Bákan náà la ó ṣe àfihàn ibi tí wọ́n ń gbé, kẹ́ ẹ láǹfààní láti rí ibi tí bàbá yìí tí wọ́n ń forí mọ̀ sí.
Wọ́n dúró ni wọ́n.
Ẹ fọkàn balẹ̀ bàbá. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Wọ́n kàn fẹ́ ya.
Wọ́n fẹ́ ya inú ilé yín.
Ẹ jókòó yín náà, ẹ jókòó.
Ẹ jókòó yín, ẹ má worry, ẹ fọkàn balẹ̀ bàbá. Ẹ̀yin ni máa da, ṣé wọ́n máa lè sọ̀rọ̀ nípa. Ok, ẹ pẹ̀lẹ́ màmá. Kí lorúkọ yín? Màmá Kudirat.
Busirat Adétuyì.
Busirat Adétuyì.
Adétuyì.
Yóò ti tọ́dún mélòó náà ti wà níbí?
Ó ti tó bóyá bíi 15 years.
Ọdún 15. Àìsàn ẹ̀tẹ̀ náà ni àbí?
Àìsàn tó ohun tó ṣe àwọn bíi báwo mo lè pè pé bóyá bíi physically challenge.
Ok, ìpèníjà.
Tó jẹ́ pé ti ara.
Tara ni.
But ìgbà tí wọ́n wà níbí, ẹ̀yìn ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn ni ọkọ wọn ní wọ́n get ilẹ̀ sí, ṣùgbọ́n ní etí odò ni. Ṣùgbọ́n òjò yẹn níjọ́ kan ló rọ̀ tó kó gbogbo ohun tí wọ́n tàbí àti bàbà. Bọ̀bọ́n ṣe wá dé tó jẹ́ pé bóyá ní àárín òru tí wọ́n pé ọmọ kékeré kan tí wọ́n gbé dání, ọmọ yẹn náà padà ṣaláìsí nígbà yẹn. Ìyẹn ló fi jẹ́ kó jẹ́ pé inú àwọn matron wa ń bí báyìí ni wọ́n ṣàfiwá bá wa pé kí wọ́n jọ kí wọ́n láti ìgbà yẹn náà lòun náà dẹ̀ ti wà níbí nígbà tó jẹ́ pé kò níbi kankan tí
ń gbé. Ọmọ mélòó wá ni wọ́n ní báyìí? Ṣáwọn ọmọ wọn nìwọ̀nyí? Ọmọ mẹ́rin ló wà lákàtà wọn. Ṣáwọn ọmọ yìí ń lọ sí school rárá? Ṣé wọ́n lọ sí school? Wọ́n lọ léèwé. Wọ́n lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Torí kì í ṣe gbogbo ìgbà. Wọ́n lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí mo èmi náà ṣe gbọ́ pé wọ́n lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But èmi fúnra mi ti tẹ̀lé wọn lọ school ṣá.
Ẹ gbọ́ pé wọ́n máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ilé ẹ̀kọ́ ìjọba tí ìjọba gbé kalẹ̀, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n máa ń lọ.
Ohun tó fà á, wọ́n ní ohun tó dáa jù ni kí Ọlọ́run fún wa ní adé orí tí ó, báwo mo ṣe lè pè náà, tó responsible. Ẹni tí ó fẹ́ òun gẹ́gẹ́ bí ọkọ, wọn ò jẹ́ ẹni tí a lè ní bóyá wọ́n a lè kà kún èèyàn kan tó tí àlùbáríkà wà lára ẹ̀, kí mo sorry láti sọ. Torí kí nìdí ni wípé wọ́n sọ eléyìí di ṣọ́ọ̀bù ni. Ẹni tó bá gbọ́ nípa bí Kasnati, wọ́n wá bí nígbà kan tí wọ́n dìídì ṣèrànlọ́wọ́ fún láti òkè òkun lọ́hùn wípé kó máa ta kerosene. Ṣùgbọ́n owó yẹn wọ́n lọ kó sínú àkáǹtì ní bọ́n ṣe padà ṣe jọ ṣe owó yẹn àtọkọ ẹ̀, kò sẹ́ni tó mọ̀.
A jẹ́ pé téèyàn bá fẹ́ ran ẹni yìí lọ́wọ́,
Nǹkan tẹ́mi lè sọ, wọ́n lè ràn wọ́n lọ́wọ́ ojú àwọn ọmọ ni wọ́n lè ràn lọ́wọ́, bóyá nǹkan báyìí ni wọ́n fẹ́ máa gbéṣe fún wọn lórí school wọn tẹ́mi lè. Torí gbà míì wọ́n lè ní bóyá torí pé wọn ò jẹun làwọn ò ṣe lọ. Ṣùgbọ́n bóyá wọ́n bá ní bóyá wọn ò jẹun, tí wọ́n bá fún wọn lówó náà, tí wọ́n bá yẹ pé nǹkan míì ni ọkọ fi padà gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n fi ṣe nǹkan.
Torí ìgbà míì wọ́n máa fagídí Ó máa ń wá bí.
Ṣé ọkọ wọn máa ń wá bí àbí wọ́n Àwọn jọ ń gbé ni?
Tẹ́lẹ̀, ṣùgbọ́n ti padà sí inú ìgboro torí wọ́n ní pásítọ̀ làwọn.
Pásítọ̀ lọkọ.
Wọ́n ní pásítọ̀ làwọn.
Ó máa ṣe pàtàkì kéèyàn rí ọkọ wọn. Pípadà wá síbí báyìí wá ṣìkò ẹ̀kan nìyẹn. Ó ti àyà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà tẹ̀ mọ́ pa ṣe ń padà bọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tiwọn, pípadà wá wá tún ṣìkò ẹ̀kan. So, kí lorúkọ ẹ? Sọ̀rọ̀ sókè. Mary.
Yọwọ́ kò lẹ́nu.
Yọ. Ṣóbìnrin ni ẹ ni? Ah, how are you? Bó o ní? Kí lorúkọ ẹ? Kate. Kejì. Ok, ìwọ làkọ́bí àbí? Ìwọ ni kejì. Kí lorúkọ ẹ? Adétuyì Emmanuel. Kí lorúkọ ẹ?
Ẹ́? Esther. Àwọn ọmọ wọ̀nyẹn dẹ̀ fine o.
Honestly.
Pẹ̀lẹ́ o, ọmọ dáadáa. À ń bọ̀ wá rí gbogbo wọn. Ó láwọn nǹkan kékeré kan tá a gbé wá. Ẹ pẹ̀lẹ́ bàbá. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Sunday Ọláìtàn.
Sunday Ọláìtàn. Yóò ti tó oṣù mélòó tẹ́ ti wà níbí?
25 ni mo ti wà níbí báyìí sà.
2005 lẹ ti wà níbí?
Bẹ́ẹ̀ni sà.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé?
Èyí tí mo sọ báyìí pé mo sì kéré ńgbà yẹn ná, tí mi ju ọmọ ọdún 12 lọ, tí kinní yẹn tó ti wà lára mi tó ń kọ́ mọ́ pupa díẹ̀díẹ̀. But mi ò mọ orúkọ tó ń pè. Daddy mi ò mọ orúkọ tó ń pè. But nígbà tí wọ́n lùlù àgbo ilé ni wọ́n daddy mi wá kiri. Wọn ò fi side ọ̀dọ̀ wa jí díẹ̀. Side wa báyìí ni ọ̀dọ̀ wa. So àbí àgbo nǹkan kan bẹ́ẹ̀ ni bàbá ń wá kiri. But ìgbà tó di tí ọwọ́ lọ, tí ó sọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ mọ́ náà bá dà. Ẹbí nǹkan tó ń sọ ọmọ yìí, ẹ̀tẹ̀ ni wọ́n ń pè ó pé Abẹ́òkúta ni ká máa lọ. Ẹ̀pà ọ̀dẹ̀ bóró mọ́, ọwọ́ tí ẹsẹ̀ ti lọ.
Ṣé wọ́n gé ẹsẹ̀ yẹn ni?
Ẹ, nígbà mo padà Abẹ́òkúta náà mo padà ṣe iṣẹ́ ẹsẹ̀. So nígbà máa yà dáadáa Abẹ́òkúta, so a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣáà pé ara yá. So ṣùgbọ́n àwọn nǹkan tó ti ṣe sára, òun ni kò lè lọ tó sì wà níbẹ̀ tí a sì ń bá yí sà.
Báwo wà ní jíjẹ mímu? Torí àti ṣiṣẹ́ báyìí ó máa lágbára díẹ̀.
Ó lágbára o. Ó lágbára díẹ̀ ní la fi ń ké pe àwọn aláàánú pé I need the empowerment. Because torí èmi náà mo ní oore ọ̀fẹ́. Mo fẹ́ bọ́ sí SS1 ní Ebenezer Grammar School níbí báyìí. Primary school tó wà níbí báyìí èmi náà lọ.
Ok, school kan wà tí wọ́n ṣe sínú bí báyìí.
Bẹ́ẹ̀ ni, ọdún wa níbí bẹ́ẹ̀ yẹn. Primary school yẹn ni mo lọ. Ìgbà mo tiraka mo jáde ńbẹ̀, mo wá wọ secondary school. Mo fẹ́ bọ́ sí SS1 ni mo lọ ṣe ẹsẹ̀ yìí. Nígbà mo lọ ṣe ẹsẹ̀, mo padà dé mọ́. Àwọn ní mi lè kó púpọ̀ láwọn ní school yẹn mọ́ pé kí n lọ school aláàbọ̀ ara. School aláàbọ̀ ara kẹ̀dẹ̀ ó jìnnà sí ibí báyìí. So after ìgbà yẹn mo wá lọ kọ́ṣẹ́ part ọ̀kadà tí mò ń ṣe. But láti bí oṣù 6 sẹ́yìn, kò sí agbára mọ́ rárá tí gbogbo nǹkan ti wọ́n, ṣọ́ọ̀bù lọ dédé mọ́, ilé la wà. So ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàánú bí tọ̀dọ̀ náà tó bá wá sí ibí báyìí náà ni ó ń pèsè jíjẹ mímu fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tí ẹ rí gbogbo wa tí a fi máa ń sọ̀rọ̀ lọ́wọ́ pé táwọn aláàánú tó bá wá síbẹ̀ pé I need empowerment lórí àwọn iṣẹ́ wa tí à ń ṣe. So, bó ṣe jẹ́ nìyẹn.
Ìhà wo làwọn ọ̀rẹ́ àti àwọn mọ̀lẹ́bí máa ń kọ sí yín?
Ìhà tó kọ sí wa ó pọ̀ o, because ẹni tó bá ti wà lórúkọ condition báyìí, pàápàá jù tó bá worse bí tọ̀dọ̀ tiwa yìí, kò sẹ́bí mọ́, kò dẹ̀ sọ́rẹ́ mọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run la máa ń rí gbà. Because kò sówó, ọmọ ìkẹta tá a bá lọ bẹ́bí, àwọn ìka bá tọrọ ní àní tá a fẹ́ fáwọn, a wá tọrọ ni. So ọ̀rẹ́ náà kẹ́dẹ̀rẹ́ náà, tó bá dọ̀ fẹ́ wá kí wọ́n tó mọ̀ pé o wa ò kò ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wa, tó àfi kó fún wa ní nǹkan. So ìyẹn ó jẹ́ kí ó difficult díẹ̀ kọ́ àwọn ọ̀rẹ́ àbí nǹkan kan kó má fi bẹ́ẹ̀ wọ́pọ̀ rẹpẹtẹ.
Ẹ bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa ń dáná oúnjẹ, ṣẹ́yìn lẹ máa ń dáná oúnjẹ fúnra yín àbí àwọn láwọn tó máa ń bá yín dáná oúnjẹ?
Ẹ máa ń dáná fúnra mi tẹ́tẹ́lẹ̀, but mo nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi náà mo níyàwó. So tó ń dáná fún mi.
Ṣé ìyàwó yín wà around báyìí?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé wọ́n lè yọjú sí wa? Àǹtí, ẹ káàsán mà. Kí lorúkọ yín? Inú mi dùn láti rí yín. Ẹ kú ìtọ́jú bọ̀dá. Ẹ̀yin ni ìyàwó wọn. Pẹ̀lú ìpèníjà wọn, kí làwọn ìrírí tẹ ní tẹ lè sọ, àti pé ṣé àwọn ìrànlọ́wọ́ máa ń wá rárá ṣá?
Bẹ́ẹ̀ni, bí nísìnyí, tó bá ní bóyá àlejò nínú bíbá yìí, so nǹkan tó bá ní, so wọ́n máa, then wọ́n dẹ̀ máa ń sanwó kíní fún wọn. Wọ́n máa ń sanwó fún wọn.
Ìyẹn 10,000 lóṣù. Ìjọba ló ń san yẹn àbí? Ìjọba ìpínlẹ̀ àbí?
Ìjọba state.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ló ń san yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin níṣẹ́, ṣé níṣẹ́ tẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Catering.
Catering. Ok, máa ń dáná fáwọn èèyàn. Báwo ni ṣíṣẹ́ yẹn ń lọ dáadáa ṣá?
A dúpẹ́.
Ok. Àwọn ọmọ yín nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká rí wọn.
Bọ́tà.
Báwo ni ọmọ tó fine? Ok, àwọn méjèèjì ni ọmọ yín. Ṣé wọ́n lọ sí school?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́.
Kíláàsì wo ló wà? Ẹ́?
KG2.
KG2. Kí lórúkọ ẹ? Bólú. Kíláàsì wo ló wà? Primary one. Kí lórúkọ ẹ? Kí lórúkọ school ẹ? Ẹ́? The Bold. Ṣé tìjọba ni àbí private school?
Private.
Private school ni. Wow. Ẹ kú ìtọ́jú wọn.
Yes.
Ọlọ́run á wò wọ́n. Ìdí tá a fi ń ṣe yìí ni pé tá a bá ráwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ṣetán láti nawọ́ ìrànwọ́ la ṣe ń ṣe. Ẹ pẹ̀lú ìpèníjà wọn yẹn, báwo lẹ̀yin ṣe ń cope?
Àyè náà ni àfi sùúrù.
Ṣé kò sí ìdẹ́yẹsí ni látọ̀dọ̀ àwọn èèyàn sí yín? Bẹ́ẹ̀ ṣe dúró tì wọ́n, Ọlọ́run á dúró tì yín. Ìfẹ́ tẹ́ ní sí wọn, ẹ má jẹ́ kó yingin. Ọlọ́run á túbọ̀ máa fìfẹ́ hàn sẹ́yìn náà. Ẹ jèrè àwọn ọmọ wọ̀nyí o, lágbára lọ́wọ́ Ọlọ́run. À ń padà bọ̀. Mama, yes ma, yes mama. Àmín àṣẹ. Àmín.
Àwọn ńkọ́?
Àlàáfíà o. A ní ká yọjú sí yín, ká bẹ̀ yín wò ni màmá.
Ẹ ṣé o.
Ẹ kí lorúkọ yín, màmá?
Àìná Jacob.
Màmá wa Àìná Jacob. Ó ti máa tọ́dún mélòó tí ẹ ti wà níbí?
Nígbà tí wọ́n pín ọṣẹ ọkọ mi.
Ok, wọ́n ní láti bí 1963 lẹ ti wà níbí.
Mọ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọdún tí wọ́n pín ilẹ̀ àwọn Sọ regional kìíní.
West.
Láwọn ọdún ìgbà tí wọ́n tó jagun Biafra.
Kó tó ṣáájú ogun Biafra. Ok. Màmá, báwo ni, ṣé gbogbo nǹkan ń lọ dáadáa ṣá?
Ah, ó ti ń lọ dáadáa tẹ́lẹ̀ torí àwọn ọmọ tí mo bí, kò sí ìtọ́mọ mi náà ò mọ̀ nù. Èyí tó ń tọ́jú mi ó ti ṣaláìsí.
Oh.
Ẹ̀kíní ṣaláìsí, èkejì ṣaláìsí. Àwọn méjèèjì yẹn náà ló ń tọ́jú mi.
Ẹ jọ ń gbé bíbà yìí tẹ́lẹ̀ ni àbí?
Ah, èyí tó wà nílé ọkọ wà, àwùjọ gbé bí. Èyí tó ń ṣaláìsí ọkùnrin yẹn, Èkó ló wà, ọlọ́pàá ni. Kò dẹ̀ sẹ́nì kankan yàtọ̀ sí owó tí ìjọba ń fún mi.
Èló ní ìjọba máa ń fún yín?
10,000 lóṣù.
10,000 náírà. Mo sì rí pé ẹ̀yin gan jẹ́ alákíkanjú torí ó dà pé ẹ̀ ń tajà.
Ọlọ́run àwọn tí máa lè.
Ẹ̀ ń ta kúlíkúlí, ṣúgà.
Àwọn ilé ìwé náà ló ń rà á.
Ṣùgbọ́n nígbà táwọn ọmọ yín yìí ti kú, ẹ kò.
Ó ní ìrànlọ́wọ́ kan. Wọ́n á máa lè ju ara mi nínú owó tí ìjọba ń fún mi.
Ẹ rọra fi ń jẹun wẹ́rẹ́wẹ́rẹ́. Báwo ni àti rìn ńkọ́? Ṣé ẹ máa ń lè rìn dáadáa?
Ah, àwọn ọmọ ọmọ mi ló ń mú mi. Kódà gan tán bá ní alálejò, àwọn ló máa mú mi dé wọ́ọ̀dù. Wọ́n ti ṣe ẹsẹ̀ fún mi.
Ok, wọ́n ṣe ẹsẹ̀ yẹn ni.
Ẹsẹ̀ kan ló wà òkè.
Okay. Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́, lágbára o.
Àwọn méjì tó ń tọ́jú mi náà ni àwọn ọ̀kan tó kù ó dájú jọ ṣẹlẹ̀. Ọmọ mi náà, ọmọ ọ̀kan tó kù.
Ok, mẹ́ta ni wọ́n.
Ọmọ mi mọ̀.
Àwọn méjì tó ń tọ́jú yín náà lọ́dẹ̀ ti dágbére fáyé yẹn. Ẹnìkan tó kù yẹn ò kí ń wá. Ẹ pẹ̀lẹ́ màmá.
Wọ́n ní àwọn tó nǹkan mú.
Kí lẹ sọ?
Mo ní Ọlọ́run ni.
Ọlọ́run á nawọ́ àánú ẹ̀ lásìkò yìí.
Àmín, àmín.
Torí mo gbà pé lẹ́yìn òní táwa wá yìí, torí àwa ò mọ bí tẹ́lẹ̀. A ní ká wá ká tiẹ̀ kọ́kọ́ wo bí ibi báyìí ṣe rí.
Ìlú òkè ní tọ̀dọ̀ mi o, ọ̀nà mi jìnnà sí mi o.
Ìlú wo lẹ ti wá?
Adó Èkìtì.
Láti Adó Èkìtì ni wọ́n ti gbé yín wá sí bí báyìí.
Mo wá, mo lọ́kọ lábẹ́òkúta níbí.
Okay. Àwọn elétò ìlera, ṣé wọ́n máa ń yọjú sí yín ṣá?
Ah, ṣé àwọn alábẹ́rẹ́?
Ẹ.
Ẹ̀ wọ́n wá. Wọ́n wá.
Ìjọba ló máa ń kó wọn, ló máa ń rán wọn wá láti wá mójútó yín. Ó dáa. A ṣì ń padà bọ̀.
Ẹ ṣé ọkọ mi, àṣeyè lẹ máa ṣe o. Olúwa dá yín sí o. Ẹ ní ṣiṣẹ́ oníṣẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ màmá. Yes ma. Yes. Báwo ni, ṣé gbogbo nǹkan lọ dáadáa o? Báwo lára? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Kí lorúkọ yín mà?
Àlàkẹ́ Adéọ̀ṣun.
Àlàkẹ́ Adéọ̀ṣun. Ó ti máa tọ́dún mélòó tẹ́ ti wà níbí? Àti pé báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Ó ti tó 40 ọdún ní ìsìn tí mo ti dé.
40 ọdún. Ṣé ìlú yìí náà ni ẹ ti wà tẹ́lẹ̀, lẹ ti ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àbí ìlú wo ni?
Abẹ́òkúta ni mí, àmọ́ mi ò gbé Abẹ́òkúta bí, Èkó ni mo wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo ti ń àsùnwàní àsùnwàní yẹn, àjọ dálẹ̀, aṣọ ni mò ń tà. Àdèdè pé ní àárín méjì báyìí bí mo ṣe kàn rí bí ọṣẹ dúdú níbí báyìí, bóyá àwọn tí wọ́n rajà, bóyá wọ́n gbé ọjà síbẹ̀ débi pé ọṣẹ yẹn fi dà lẹ́bi bákan mi ò sí, mi ò kọ́ bí ara sí. Ó kàn lè torí máa gbé ṣíà sórí ṣíà kékeré sórí tébùlù, wọ́n máa máa polówó ni. Tẹ́lẹ̀ bá ti tán, àbọ̀ mi, àtúwọ̀ mi, ohun tí mo ṣe nìyẹn. Ọdẹ mo ṣe rí ọṣẹ dúdú yẹn tí mo pé tí àwọn tó ń rajà ni wọ́n ra ọṣẹ dúdú nǹkan kan nìkan. Ló máa tó bí oṣù 6 báyìí lọ́sẹ̀ sí.
Ó bẹ̀rẹ̀ sí í dùn yín.
Ní dùn mí gbẹ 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 gbẹ. Tó yẹ kí n bá gbé lẹ̀ báyìí, àgbàrá omi tí máa máa rọ.
Ó máa máa ṣomi.
Ó máa máa ṣomi. Lágbára tí máa máa rọ tó yẹ aṣọ tí n bá wọ̀ báyìí. Nígbà tí ilẹ̀ bá ti máa mọ́, ikú lè ti jẹ́ mọ́ mi lára, kó máa lẹ̀ mọ́ mi lára ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Aṣọ yẹn máa máa tutù.
Bẹ́ẹ̀ni. Débi pé eku máa jẹ́ mọ́ mi lára, ó máa sọ di irun léèsì. Báwo mo ṣe wọ̀ láti ìgbà yẹn nìyẹn, kó tó di pé mo wá rá láàánú kan tó wá júwe bí ìbàyìí fún mi. Mo ṣe kọjá síbí láti ìgbà yẹn nìyẹn.
Lẹ ti ń gbé bí báyìí.
Mo ń gbé bí báyìí.
Àwọn ọmọ yín ńkọ́?
Wọ́n wà.
Nígboro àbí?
Wọ́n wà nígboro.
Ṣé wọ́n máa ń yọjú sí yín dáadáa?
Wọ́n yọjú.
Ìjọba ńkọ́, ṣé wọ́n náwó ìrànwọ́ ṣá?
Ṣé o, tí ẹ ṣe gan-an, torí pé wọn ò mẹyẹ tó ṣu wá rí, wọn ò mẹni tó ní wá, wọn ò mọ bá ṣe jẹ, wọ́n kàn déédéé ṣàánú ni. Wọ́n fún wa ní owó oúnjẹ 10,000 lóṣù ni wọ́n máa ń fún wa. Àwọn aláàánú míì pẹ̀lú wọ́n máa gbé ráìsì wá, gbé kí wọ́n gbé wá fún wa bí ibẹ̀. Mo dẹ̀, nígbà tí mi ò dẹ̀ láǹfààní àti ta aṣọ tí mò ń ta yẹn mọ́ nísìnyí, mo wá lọ ra ṣéńjì tó nígbà tó mi ò mọ̀nà Abẹ́òkúta tó tọ́, mo jọ́ ọmọ Abẹ́òkúta, mi ò mojú Abẹ́òkúta. Wọ́n á ra kàtàǹgùá, ìyẹn ni mo wá ń tà káàkiri.
Kì í máa ń tajà báyìí. Ẹ̀yin náà ẹ torí ìpèníjà yìí kẹ́ ẹ sọ pé ẹ̀ ní ṣiṣẹ́, ẹ já lákíkanjú. So ẹ̀yin fúnra yín lẹ̀ ń dáná oúnjẹ, lẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fúnra yín. Ó dáa. Ẹ ṣeun. Àwa náà ń bọ̀. A máa náwó sí yín. Wá tún ṣe. So ara àwọn ilé táwọn èèyàn yín kan ń gbé náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ màmá.
Yes, sir.
Yes ma.
Yes, sir.
Ìyá ẹlẹ́kọ̀ọ́. Ṣọwọ́ ń yá.
A dúpẹ́.
Ẹ mọ̀ jèrè. Ó wù mí láti mọ̀ yín. Kí lorúkọ yín, màmá?
Ìdèrí Abudu.
Má?
Ìdèrí Abudu.
Ìdẹ̀rí Abudu. Ọmọ ìlú wo ni? Ọjà Ọ̀dàn. Ó ti tọ́dún wo tẹ́ ti Ẹ iye wa ọjà Ọ̀dàn.
Yorùbá náà ni.
Ó ti tọ́dún wo báyìí tẹ́ ti dé ìlú yìí, tẹ́ ti dé bí báyìí tí wà bí?
Mo ti dé bí ó pẹ́ o.
Ó ti pẹ́, ẹ ò lè rántí ọdún yẹn mọ́.
Mi ò rántí o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Rántí o. Àárẹ̀ ni. Àárẹ̀ ni. Àárẹ̀ tẹ̀lé. Ìgbà tí ó ṣẹlẹ̀ sí mi, a ò tètè mọ̀nà. Wọ́n ti gbé mi káàkiri káàkiri, oko Kétu, gbogbo ibẹ̀ láti lọ. Láti padà sí ọjà Ọ̀dàn yẹn. Ibẹ̀ ni mo ti rí, láti rí ènìyàn mo júwe
bí báyìí fún yín, tẹ́ fi wá dèrò bí láti ìgbà náà.
Láti ìgbà náà tí mo gbádùn.
Lùgbàdì wọ́n ti discharge mi mo lọ ilé. Kò sí nǹkan náà tí mo fi padà sí ibí báyìí. Nígbà tí mo sì padà síbí náà, Mo sì wà níbí báyìí náà títí.
Wọ́n ń bọ̀. À ń bọ̀ lọ́dọ̀ yẹn dúró bẹ̀.
Àìlera ara náà ló jẹ́ kí n tún tí mo fi náà kọ síbi tí mo bímọ.
Báwo Ok, ẹ ti lọ́kọ síbí, ẹ ti bímọ báyìí.
Bẹ́ẹ̀ ni, bí báyìí ni.
Ṣé àwọn ọmọ yín náà wà nílé báyìí àbí?
Ọmọ mi náà wọ́n ti jáde síta.
Ṣé àwọn èèyàn, àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ṣé kò sí ìdẹ́yẹsí ni?
Ah! Ìgbà mo wọ inú àìsàn yìí ni ìdẹ̀ kíní wà o. Gan tó jẹ́ pé ìnira ni nígbà yẹn ká tó mọ̀nà bí báyìí. A ò lè gbé nínú ilé. Àmọ́ mo ní bọ̀dá kan tó dúró tì mí nígbà yẹn, nígbà yẹn títí ìgbà yẹn inú igbó la tá máa fi irú aláìsàn báyìí sí. Wọ́n fi mí sínú igbó, ibẹ̀ ni mò ń gbé títí ká tó rọ́nà àbáyọ sí bí báyìí.
Ẹ̀yin nìkan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń gbé nínú igbó?
Nínú igbó ni.
Ha!
Èmi nìkan ni mò ń gbé bẹ̀.
Àwọn ejò àtàwọn nǹkan tó wà.
Ah! Tọ́jọ́ náà gan ló yọ mí. Ìrì igbó gan wá bá mi níbi tí mo gbé wà.
Ìrì igbó? Kí ni wọ́n ń pè ní ìrì igbó?
Bẹ́ẹ̀ ni.
Ejò.
Èrì.
Èrè. Kò fi nǹkan kan ṣe yín?
Rárá o, ìgbà tí èmi ò mira, kò mọ̀.
Bọ́
Ibi tí apẹpẹ, ibi tí wọ́n ta pẹpẹ yẹn sí níbi tí mo wà. Ibẹ̀ yẹn ni bí mo ṣe sùn báyìí, mo ká ń gbọ́ bí mo yẹn ṣe ń dún bọ̀ nínú ìràwé yàbọ̀. Ah! Bí mo ṣe rẹ̀kẹ̀ nìyẹn. A dẹ̀ dáná kẹ̀kẹ̀kẹ̀ sílẹ̀ báyìí. Ó dẹ̀ wá gba ìrírí mi kọjá. Ó dẹ̀ bọ́ sójú ọ̀nà, ó dẹ̀ gba inú igbó lọ. Gba inú kòkó lọ. Nígbà ilẹ̀, àwọn gbórí gan.
Ó tóbi gan.
Nígbà ilẹ̀ mọ́ báyìí, oníkan ò sọ fún bọ̀dá mi tó bọ́ lọ́dọ̀ mi kó tó rí pa. Ló bá káwọ́ sórí ló bá kí à. Ọlọ́run ló yọ èmi o. Mo di mi sílẹ̀ nígbà tó fi kọjá lọ, kọjá lọ. Nígbà ilẹ̀ mọ́, wọ́n wá mú mi sí nínú ilé kan lágbè. Àwọn àgbẹ̀ àgbẹ̀ wọ́n tún gbógun tì mí, wọ́n tó dá mi padà sí.
Ìyẹn àwọn èèyàn ibẹ̀ yẹn.
Ẹ́n.
Wọ́n ń sọ pé wọn ò fẹ́ kí ẹ gbé ládùúgbò wọn.
Gbé ládùúgbò wọn, wọ́n tún dá mi padà síbẹ̀. Ibẹ̀ náà mo wà ní àbúrò náà àbáyọ tí mo fi dé láyé báyìí.
Ṣé ẹsẹ̀ tí ẹ fi aṣọ bò yìí, ó ń dùn yín ni àbí?
Ẹ́n, ó ń dùn mí ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ lè dáàbò padà, ẹ pẹ̀lẹ́. So ẹ̀kọ́ yẹn lẹ wá ń tà láti fi support ara yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ìjọba máa ń nawọ́ sí yín rárá?
Ìjọba ń ṣe wọ́n bá yóò lè ṣe, ìjọba máa ń fún wa lówó oṣù kan.
Ìyẹn ₦10,000 àbí? Òun náà lẹ fi ń gbọ́ àwọn ọmọ yín.
Òun náà ni wọ́n fi ń gbọ́.
Àbí wọ́n fáwọn ọmọ yín lówó lọ́tọ̀?
Rárá o.
Nínú 10,000 yẹn náà lẹ ti máa tọ́jú àwọn ọmọ.
Nínú ten thousand yẹn náà la tún ń rán wọn wò.
Wọ́n á tún lọ sí school.
Wọ́n á tún lọ.
Ẹ ràwé, ẹ ra bírò, àbí ìjọba ló ń ràwé àti bírò?
Rárá o, àwọn aláàánú mi wọ́n máa ń ra ìwé wá. Wọ́n máa ń ra ìwé wá.
Mélòó wá làwọn ọmọ yín tí?
Àwọn ọmọ mi ẹnìkan ṣoṣo ló kù tó lọ ilé ìwé, ẹni tó kù tó lọ ilé ìwé. Àwọn ọkùnrin wọ́n kọ́ṣẹ́.
Wọ́n ti lọ kọ́ṣẹ́.
Wọ́n ti lọ kọ́ṣẹ́. Wọ́n ti lọ kọ́ṣẹ́. Irinṣẹ́ wọn là ń ní ra ìwé.
Okay, ẹ fẹ́ ra irinṣẹ́ fún wọn, iṣẹ́ wo ni wọ́n kọ́?
Ẹnìkan kọ́ télọ̀, ẹnìkan kọ́ gẹrungẹrun.
Barber àti tailor.
Bàbá.
Ṣùgbọ́n wọn ò tí ì ní irinṣẹ́, ìyẹn ló ń dá wọn dúró. Ṣé báwọn ò ní ìpèníjà yìí ń ti wọn?
Rárá o.
Àwọn náà sì ń tọ́jú yín, wọn sì ní ìpèníjà yẹn.
Wọn ò ní o. Gbogbo ọmọ tí mo bí báyìí wọn ò ní rárá.
Ọkọ yín náà ńkọ́?
Ó ti kú.
Ṣáwọn náà ní ìpèníjà yẹn ńgbà yẹn ni?
Ẹ̀, àwọn náà ní ìpèníjà yẹn.
Nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ẹ jèrè wọn o, wọ́n á di ní ńlá lójú ayé yín.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Káwa náà tó lọ, a máa rán àwọn brother sí yín.
Okay, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé sà.
Kí lorúkọ ẹ? Mary. Ó kú ìtọ́jú mummy o. Pẹ̀lẹ́. Ọlọ́run á wò ẹ́. Class wo lo wà báyìí? Mi ò gbọ́ o. JSS 1. Okay. School wo? Ẹ́? Ìlúgùn. Okay, public school. School ìjọba ni àbí?
Ó dáa. Pẹ̀lẹ́.
Mo mọ àwọn síbẹ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀ yín mo ti ń bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé mo rí bọ́dà Ahmed kí mo tó mú wá síbí.
Bàbá.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Yes sir. Yes.
Ẹ kú iṣẹ́.
Yes sir. Báwo ni ara, báwo ni gbogbo nǹkan?
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A ó máa rọ́pẹ́ dúró bàbá.
Àmín.
A ní ká yọjú sí yín, ká bẹ̀ yín wò náà ni.
Láti ibo?
Láti ìkànnì Yorùbá Gidi TV.
Ok.
Káàkiri àgbáyé ni wọ́n ti máa ń wò wá. Láti lè wo kí làwọn ìpèníjà tó wà níbí àti àwọn wo ló nílò ìrànlọ́wọ́, ká mọ ọ̀nà tí a ó gbà ràn náwó ìrànwọ́ sí wọn. Ìyẹn ni a bá wá bí.
Ẹ ṣé, a dúpẹ́.
Yes sir. Orúkọ yín bàbá?
Orúkọ mi ni John Ọjọ́ Awo.
John Ọjọ́ Ọjọ́ Awo.
John Ọjọ́ Awo.
John Ọjọ́ Awo.
Yóò ti tó ìgbà wo tẹ́ ti wà bí bàbá?
Láti 1973.
1973.
Mo ti wà níbí báyìí.
Báwo ló ṣe ní bàbá?
Àìsàn náà ló gbé wá síbí. Ìyẹn leprosy. So, ìgbà tí leprosy yẹn tó bẹ̀rẹ̀ lára mi, ó kàn dá pupa káàkiri ẹ̀yìn ọrùn mi báyìí. So, ìgbà tí a sá ti náwó, bàdá kan wà ní ọ̀dọ̀ wa torí pé ọmọ Ìwéré Ilé lèmi ní Ọ̀yọ́ State lọ́hùn. Bàdá kan ó máa wá ṣọ́ọ̀ṣì wa. So, òun ni mo wá lọ bá wípé nǹkan báyìí báyìí ó ti ń ṣe mí. So, mo ti náwó náwó, owó ti tán. Ìgbà yẹn ló mú mi lọ sí Our Lady Hospital ní Ìsẹ́yìn.
Ìsẹ́yìn.
Ẹ o, ìgbà wọ́n ti lọ ṣe test fún mi, wọ́n test ẹ̀jẹ̀ mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n sàrí nínú ẹ̀jẹ̀ mi pé leprosy ni. Father Oscar yẹn ló wá mú fún mi ní ìwé wá sí Abẹ́òkúta níbí báyìí.
Ok.
So, ìgbà tí mo dẹ̀ débí, tí mo fún wọn ní ìwé yẹn, so wọ́n kà á. Doctor tó ń yẹ̀ wọ́n wò ńgbà náà kò gbé bí báyìí. Ọjọ́ tó wá síbí yìí gan, bó ṣe lọ tán, èmi tìlú wa dé síbí. Ó dẹ̀ tún di ọjọ́ 8 kó tó tún wá bí. Wọ́n pè é ní Doctor Negui.
Òyìnbó nígbà yẹn.
Òyìnbó ni, láti Ìbàdàn ló ti ń wá. Ṣùgbọ́n ìgbà tó di ijọ́ kẹjọ tó wá, tó test mi, òun náà rí i pé leprosy ni. Bá ní kan ó admit, ó ní OP lòun máa fi mí sí, pé kí n máa wá láti máa wá gbóògùn níbí báyìí. Ìyẹn nígbà yẹn o. Èmi ni màá sọ fún wọn wípé ibi tí mo ti wá jìnnà, àti máa rówó mọ́tò wá, ó máa di ìṣòro. Wọ́n fi admit mi síbí báyìí. A fi ń gbé, wọ́n sá fi ń gbé lọ́dọ̀ wọn níbí báyìí. So, a ṣe ń ṣe bọ̀ yẹn, ìgbà tó dẹ̀ tó fúyẹ́ fún mi díẹ̀, torí pé iṣẹ́ tí mò ń ṣe mi ò lè ṣe é mọ́.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀?
Iṣẹ́ irú eré Sunny Adé, musician kan ni mo ń ṣe. Mo ń play guitar, mo ń play accordion nígbà tí nǹkan tí mi ò mọ̀ ṣe. Ṣùgbọ́n nígbà tí àìsàn yẹn dé, ó ti gba gbogbo ẹ̀. So, iṣẹ́ oko táwọn ọmọ bá ń bí wọ́n ń ṣe, èmi náà wá ń ṣe lọ́kọ̀ọ̀kan tí a fi ń rí owó fi jẹun. Ìgbà tó yá, government support tí wọ́n fún wọn sí ìgbà náà, tí wọ́n máa ń fún wọn lówó lóṣooṣù, wọ́n fi èmi náà sí. So àwọn tí wọ́n bá ń gba, wọ́n dá owó yẹn sọ́nà méjì ìgbà náà. Àwọn kan gbà ní Ẹ̀gbá, àwọn kan gbà ní Ìbàdàn. Ẹ̀gbá ni wọ́n fi mí sí ìgbà mo dé bí. Ó jẹ́ 4 naira nígbà yẹn, tí a ń pè ní pọ́n 2. Àwọn ti Ìbàdàn, àwọn ń gba pọ́n 3, 600, 6 naira nígbà yẹn. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bá ṣe ń ṣe é nìyẹn títí títí nígbà tí ìjọba ológun dé. Ẹni tó sọ owó wa tó sọ di 10 naira, òun ni Sèédù Ayọ̀délé Balógun, òun ni governor ìpínlẹ̀ Ògùn nígbà náà.
Nígbà náà.
Nígbà yẹn. Òun lọ àti tẹ̀gbá o, àti tìbàdàn o, ọkùnkùn wa ní
Ẹnì kọ̀ọ̀kan wa 10 10 10 10 naira la máa gbà.
10 10
So bá ṣe ń gbà bọ̀ nìyẹn. So gbogbo àwọn gómìnà yòókù náà tí wọ́n bá gbé kalẹ̀, tí wọ́n bá dé, ẹni tí ó sọ di
Yóò tún sún sókè sí.
tó tún máa gbé pẹ́lẹ́ tí tó tún máa gbé pẹ́lí díẹ̀ títí di èní tí ó fi jẹ́ 10,000 ẹnì kọ̀ọ̀kan. So ẹni tó sọ di 10,000 ẹnì kọ̀ọ̀kan, òun ni Ìbíkúnlé Amósùn nígbà tó wà lórí àlééfà. Òun la sì ń gbà dí sí. So síbẹ̀síbẹ̀ náà, a sọ fún gómìnà tó débẹ̀ ní tó gbapò lọ́wọ́ Abíọ́dún pé ẹ̀hẹ́n, tó gbapò lọ́wọ́ Ìbíkúnlé wípé kí wọ́n jọ o, wọ́n bá wa fi kún.
Dàpọ̀ Abíọ́dún.
Nígbà tí wọ́n dórí àlééfà náà, kò pẹ́ tí coronavirus fi dé. So ìyẹn jẹ́ wọ́n máa náwó lórí coronavirus nígbà yẹn. Wọ́n jẹ́ wá lówó o. Wọ́n san 10,000 yẹn déédéé o. Ṣùgbọ́n títí tó di ìgbà tí wọ́n wọlé lẹ́lẹ́kejì yìí, wọn ò tí ì fi sí. A sì tún bẹ̀ wọ́n náà ni, torí pé 10,000 yẹn kò tó wá náà. Àwọn ọmọ wa nínú ẹ̀ náà ni à ń raṣọ fún wọn, nínú ẹ̀ náà là ń bọ́ wọn. So àwọn oko tá a fi ń pawọ́dà nígbà yẹn kò sílẹ̀ mọ́. Wọ́n ti kọ́lé surround wa. So ó dẹ̀ ń dùn mọ́ wa torí pé a sí nínú igbó mọ́, torí pé ẹ̀rù yẹn tiẹ̀ máa ń bà wá lọ́tọ̀ nù, àti pé ó máa ń jẹ́ káwọn èèyàn jìnnà sí wa pé nínú igbó ládẹ́tẹ̀ ń gbé. Ṣùgbọ́n Ọlọ́run ti wá jẹ́ kí ojú gbogbo èèyàn là yí pé ẹ̀tẹ̀ yìí o, olúkúlùkù pẹ̀lú tiẹ̀ ni. Ó ti fi di nǹkan ń kọ́lé tì wá tá a fi wà láàrin ìlú báyìí. So bí ìrìn àjò wa ṣe rí nìyẹn.
Lórí àwọn ọmọ yín, ṣó láwọn ìrànlọ́wọ́ kan tí ìjọba máa ń ṣe?
Àwọn ọmọ wa, ìjọba kò tí ṣe kankan, torí pé ìrànlọ́wọ́ tá à ń rí fún àwọn ọmọ wa lórí àwọn nípasẹ̀ àwọn ẹgbẹẹgbẹ́ ni, àwọn bíi Lions Club, wọ́n ràn wá lọ́wọ́. So àwọn Mates Club of Nigeria tó wà lábẹ́òkúta ń bí, wọ́n máa ń ràn wá lọ́wọ́. So a ti rí ní àwọn ẹgbẹ́ méjèèjì tí mo dárúkọ yẹn, a ti rí nínú wọn tí wọ́n fún àwọn ọmọ wa ní free education. So ọ̀kan nínú àwọn, torí pé ọmọ mẹ́ta náà lèmi bí ń bì báyìí. So ọ̀kan nínú wọn, wọ́n ràn mí lọ́wọ́ títí, ìyẹn ń serve lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olúwa ṣeun.
So ẹlẹ́ẹ̀kejì tọ́jà àbúrò rẹ̀, school tó ti jáde ní Gateway Polytechnic ní Gbẹ̀sà, níbẹ̀ ni òun náà get admission sí. So àwọn Miss Club, àwọn ni wọ́n ṣèlérí pé wọ́n máa ṣe onígbọ̀wọ́ ẹ̀ fún mi báyìí. So nípa bóyá kò ṣiṣẹ́ tàbí nǹkan, wọ́n ṣèlérí pé àwọn ń bọ̀ wá ní àìtí rí wọn, ṣùgbọ́n gbà tí wọ́n ti wọlé àti mo ti lọ wá owó yá nǹkan, ọmọ yẹn ti wà ní sùkúl báyìí nísìnyí.
Wọ́n ṣèlérí ni wọ́n tí owó
Wọ́n tí fowó.
Ẹ̀yin ti yá owó láti rí dájú pé ọmọ yín lọ sí
Ó ti lọ síbẹ̀ báyìí.
Báyìí.
Ẹ o.
So àwọn méjì yẹn náà ni àbí?
Ẹnì kẹta wọn, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ìyẹn, primary six lọ́kà, ó ti lọ kọ́ṣẹ́ bíríkìlà ní nísìn. Ọmọ ẹ̀, òun tẹ̀ ti níyàwó tó ti Tó ti ń bímọ.
bímọ.
So bó ṣe wà nìyẹn.
Ta ló wá máa ń dáná oúnjẹ fún yín, àbẹ́yìn lè máa ń dáná fúnra yín, bàbá?
Àwọn ẹ̀yà ọmọ náà ni, ìyá ọmọ mi ló wà lọ́hùn yẹn.
Ok, ìyàwó yín wà níbí.
Ìyàwó mi wà níbí báyìí. Níbí náà máa la fẹ́ra wa o.
Ṣé àwọn náà nípèníjà ni?
Àwọn òun onípèníjà àìsàn kan náà lọ́jọ́ ṣe wà.
Ṣùgbọ́n àwọn ọmọ yín pèrègede.
Kò sí wàhálà lára wọn, kankan ò ṣe wọn. Kankan ò ṣe wọn.
Ìyẹn á tún jẹ́ kó yẹ àwọn èèyàn sí wípé ẹ ò nílò láti máa dẹ́yẹ sẹ́ni tó bá wà nírú ipò báyìí.
Kankan ò ṣe wọn rárá. Láàrin àwọn èèyàn làwọn ọmọ wa wà lọ́hùn. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí ẹ̀ka débì náà, a ní kí ìjọba kí wọ́n fún wa ní iléèwé táwọn ọmọ wa máa lọ.
Ṣùgbọ́n nígbà yẹn, àtakò ń pọ̀ pé àwọn ọmọ mélòó lẹbi, ẹ jẹ́ kí wọ́n máa lọ dàpọ̀ mọ́ àwọn ọmọ ìgboro. Ṣùgbọ́n nígbà tí bàbá wa Ọ̀ṣọ́bà tó dórí àlééfà, wọ́n wá fún wa nílé ìwé níbí báyìí, ìyàwó wọn Adérìnsọ́lá. Ilé ìwé náà ní ìsìn, òun lẹ kẹ̀yìn sí yẹn. So ilé ìwé wa nìyẹn. Àwọn ọmọ wa ń sìn, wọn pọ̀ ń bẹ̀ mọ́, àwọn ọmọ ìgboro ló pọ̀ jù. To the extent tí wọ́n bá, táwọn ọmọ bá máa wọlé ìwé tuntun, tí wọ́n bá máa wọlé ìwé ní ìsìn pé wọ́n máa gbọ́lidé àbí wọ́n máa gba ọmọ ilé ìwé, wọ́n tún dá yẹn padà sí, wọ́n ń dá àwọn ọmọ ilé ìwé padà sí ìgboro.
Wọ́n ti Pọ̀, wọ́n ti pọ̀ jù.
Wọ́n ti pọ̀. Ẹ wo ilé tíjọba àbí school tíjọba ń kọ́ fún wa, ó ti fẹ́ẹ̀ tó bí ọdún 6 ń sìn. Ta ni kan wá parí ẹ̀ káwọn ọmọ wọ́n tiẹ̀ tún lè máa rí ibi lọ ilé ìwé, wọn ò tí ì dá sí. Tí ó sì wà níbẹ̀ báyìí, òun ló wà níbẹ̀ yẹn. So bí gbogbo nǹkan ṣe rí nìyẹn.
Ó dáa. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kankan.
Àmín lórúkọ Jésù.
A dúpẹ́ pé ẹ wà ní àlàáfíà.
Àlàáfíà ni.
Àlàáfíà yín ó sì tún mọ́ lékún sí i.
Àmín lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run. Ìdí tá a fi ṣèyí náà ni pé láti fi lè mọ ọ̀nà láti náwó ìrànwọ́ sí àwọn tó wà níbí. Àwọn ò débí rí, ìgbà àkọ́kọ́ rèé tí a máa wá. Bá a ṣe gbọ́ ìsọfúnni nípa bí ló jẹ́ ká wá lénìí. A ó náwó sí yín bí ò tiẹ̀ ju béńbé lọ. Tẹ́ bá wa gbà ná, a tún ṣì ń padà bọ̀.
Ẹ ṣé, a dúpẹ́.
Láti wá fi ṣẹ́ àwọn èèyàn jẹ, torí a mọ̀ pé àwọn èèyàn máa rán wa sí yín.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé gan ni bàbá.
Ẹ ṣé o.
Yes, sir.
Ọlọ́run á gbọ́ tiwa o.
Àmín.
Ẹ ṣé o.
Yes. Báwo ni, my dear? Ṣé wàá pa? Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Fàlílátù Ọjọ́ Àwò.
Ọjọ́ Àwò. Ó ti máa tó gbà wo tẹ́ ti wà níbí àti pé báwo ló ṣe ṣẹlẹ̀?
Ah, mo ti wà níbí nísìnyí, ó ti pẹ́ o. Láti nǹkan bíi 1992.
1992.
Bẹ́ẹ̀ ni, mo ti wá síbí báyìí.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
A ṣàkàn rí pé pash, arákùnrin déédéé dá pupa dá pupa. A bẹ̀rẹ̀ sí ní lọ, torí láti Èkó lèmi ti wá síbí. A bẹ̀rẹ̀ sí ní lọ ní àwọn babaláwo, wọ́n ń ṣàgbo, à ń mú, à ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó wá yá la wá gbúròó ṣọ́ọ̀ṣì kan. Ṣọ́ọ̀ṣì yẹn ni mo wá lọ ní sáìdì Atan Ọ̀tà. Àwọn dádì yẹn, wọ́n jẹ́ evangelist tó máa ń káàkiri hospital káàkiri káàkiri Abẹ́òkúta, Ìlàntòrò, tó máa wá ń gbàdúrà fún wọn níbẹ̀. Náà bá rí mi ṣá, nígbà tá a lọ sí ìsọjí ṣọ́ọ̀ṣì náà bá ní, "Ah, n tó ń ṣe arábìnrin yìí leprosy ni o. Kò dẹ̀ sí ohun méjì tí ó lè wòsàn. Jésù lè wòsàn lóòótọ́, ṣùgbọ́n àfi kó lọ sí hospital." Wọ́n júwe Láǹtòrò.
Hospital.
Hospital Láǹtòrò. Wọ́n bá júwe ibẹ̀. La fi wá ní nǹkan bí a máa lọ bí May 10 la débẹ̀, 1992. Nígbà tá a débẹ̀, wọ́n sọ pé hospital tí a máa wá sí bíbá, pé bíbá yìí la máa wá. Ibi ni doctor wà. Doctor kan máa ń wá sí Láǹtòrò yẹn ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni. Ṣùgbọ́n bíbá yìí, pé bíbá yìí gangan gan ni wọ́n ti lè gbà mí. La fi wá sí bíbá yìí ní bí May 12, torí a sọ̀run ní ọ̀dọ̀ wọn ńbẹ̀. La fi wá síbi láti ìgbà yẹn. Mo fi wá síbí. Nígbà tí ó dẹ̀ di wípé wọ́n ní bí ó bá ti tó bí oṣù 8 téèyàn ti débí, wọ́n máa discharge yàn. Doctor tó wà níbí nígbà yẹn wọ́n ń pè ní Christina. Òyìnbó ni. Ẹ̀hẹ́. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti ṣe tí ara mi ti yá, tán ti fún mi lóògùn, wọ́n bá discharge mi, mo bá fi padà sílé. Nígbà tó tún yá, àìsàn yìí tún dé. Ara tún bẹ̀rẹ̀ sí ní worry mi ṣá. Ni mo fi wá sí Ìbàdàn, àwọn doctor yẹn fi sọ pé kí n kúkú stay sí bí báyìí. Mo fi wá sí ní bí báyìí, ni mo fi wà bí báyìí ní nǹkan bí January 1993. Mo fi rí daddy wa tí ẹ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ wò, mo fi jókòó lọ́dọ̀ wọn. Ìgbà tí a ti sọ lójú àwọn doctor pé màá máa gbé bí báyìí, wọ́n ní kò sí wàhálà. Kí sá máa bá wọn fàjọgbọ̀n, kí má jà, kí má ṣe, tí mo fi rí wọn, tí mo fi fẹ́ wọn bí báyìí. Àti ìgbà yẹn mo dẹ̀ ti wà níbí. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan mo máa ń lọ sílé, mo máa ń lọ Èkó, màá lọ yọjú sílé. Ọdún dé ní bí December, A lọ bá grandma aṣọdún, a tún padà wá, a ṣáà ń gbé bíbá ẹ̀ tí Ọlọ́run dẹ̀ fi yọ̀ǹda ọmọ, ó fi yọ̀ǹda fún mi.
Ọmọ mélòó?
Àwọn ọmọ mẹ́ta ni, ìkan ṣaláìsí, ó kù méjì. Ọkùnrin dẹ̀ làwọn méjèèjì.
Ṣé okay náà sọ pé wọ́n ti wà ní school àbí?
Ìkan ń serve lọ́wọ́. Bí náà mo ti bí. Mo bí ní 1996. Ń serve. Ìkejì náà ti wà ní school ní Poly ní Ìgbẹ́sà.
Okay. Daddy, àwọn ní ìpèníjà ojú àbí wọ́n kàn, ṣé wọn ò ní ìpèníjà ojú tí wọn? Ọkọ yín? Okay.
Wọ́n máa ń lo gíláàsì nítorí atẹ́gùn.
Nítorí atẹ́gùn.
Èmi náà máa ń lò. Wọ́n fẹ́ mi náà.
Okay. Okay. But ẹ máa ń ríran kedere.
Mo ríran dáadáa, mo ka Bible.
Ẹ ka Bible.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Okay. A rí pé ẹ̀ ń lo ọ̀pá. Ẹsẹ̀ ń dùn yín.
Ẹsẹ̀ ni o.
Okay.
Ẹsẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀. Òun náà pa fún àwọn dókítà náà kó fún mi.
Láti rìn. Okay.
Fún ìlera pípé, kí n bá má ní ìrora, mo máa lò àwọn dókítà.
Báwọn ilé tẹ̀ ń gbé tó bá, tí èèyàn bá ń gbélé, ilé máa ń nílò àtúnṣe láwọn ìgbà míì. Ṣé ìjọba náà ló máa wá bá yín tún ibi ṣe àbí?
Àwọn aláàánú náà la máa ń ké sí. Àwọn aláàánú, àwọn ibi táwa yìí, àwọn Lions ni wọ́n kọ́.
Okay.
Àwọn Lions Ẹ wò, àwọn náà kọ́, àwọn náà kọ́ fún mi.
Lions Club.
Tó bá dẹ̀ ní ìdí àtúnṣe ẹ̀rí nísìnyí, àwọn ibẹ̀ yẹn ti fẹ́ máa ṣí.
Ó dàbí bóyá òjò ń jò ń bẹ̀, omi ń jò ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ibi báyìí náà wọ́n tún ṣe ni, ẹ̀rí pé sí wọ́n fi ẹ̀. Tí ó bá ti ní ìdí àtúnṣe bẹ́ẹ̀ tán bá wá, tán bá sọ lójú wọn, wọ́n mú àwọn káfíńtà wá.
Wọ́n wá bá yín tún ṣe. Ẹ pẹ̀lẹ́, àánú Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o.
Jésù. Ẹ ṣé sà.
Ẹ má fààyè gba ohunkóhun láti mú yín ronú nípa.
Irọ́.
Yes ma.
Jésù lolúwa.
Jésù á dúró tì yín títí dalẹ́. Ẹ ó jèrè àwọn ọmọ yín, wọ́n ó fún yín láyọ̀, wọ́n ó gòkè ju bẹ́ẹ̀ tí lérò gan lọ.
Àmín. Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé sà.
Yes ma.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàbọ̀. Ẹ ṣé sà.
A ò tí ì lọ o. A sì wà lágbàlá ń bí.
Ẹ ó dáa.
Màmá. Ẹ pẹ̀lẹ́ màmá o. Yes ma. Ẹ rọra màmá. Yes ma. Inú wa dùn láti rí yín mà. Ẹ bá ń dárúkọ yín màmá.
Kẹ́mi Mákàndé.
Yóò ti tọ́dún mélòó tẹ́ ti wà níbí?
Ah, mi ò lè fẹ́ kí ó ti pẹ́ díẹ̀.
Nígbà tẹ́ wà ní kékeré ni àbí?
Mo ti bímọ bíi mẹ́ta sílé, kán tó mú mi wá nígbà tára mi yá.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tó bẹ̀rẹ̀, wọ́n mú mi káàkiri gbogbo hospital l'Ékòó. Mo ń gbóògùn, mo ń ṣe iṣẹ́. Ìgbà tó dẹ̀ yá, wọ́n ní kí n wá s'Árò. Mo wá s'Árò. Wọ́n ní ọdún tí mo lò ní Arò.
Arò hospital.
Bẹ́ẹ̀, pé kí ara mi lè yá. Wọ́n tún mú mi padà wá. Wọ́n tún mú mi wá ní ẹ̀kọ̀ọ̀kan látàrò yẹn ni mo ti wá sí ibi.
Ó lágbára. Ṣùgbọ́n báyìí, bó ni ara ṣe ń ṣe báyìí?
Ara ń yá díẹ̀díẹ̀. Ibà nǹkan kan dẹ̀ tí ó tún ń wọ́ gbogbo ara. Bá a ṣiṣẹ́ ibà, bá a ṣiṣẹ́ ibà. A ní lè jẹun, a ní lè lọ ra nǹkan lọ́jà ṣe iṣẹ́. Ayé yẹn, ibà yẹn ló máa ń jẹ́ kó rẹ̀ yàn gan-an.
Ọkọ yín àti àwọn ọmọ wa.
Èyí tí mo bí síbí, ó ní ẹ̀gbọ́n, àkọ́bí eléyìí. Ó dẹ̀ wà ní, ó ń kọ́ṣẹ́, ó ń ṣiṣẹ́ bricklayer. Ọlọ́run dẹ̀ fún níwọ̀nba díẹ̀ méjì. Tóun náà fi ń ṣiṣẹ́ sára àwọn ọmọ ẹ̀, tó fi ń gbọ́ bùkátà wọn.
Àwọn mọ̀lẹ́bí yín nǹkan, ṣé wọn ò dẹ́yẹ sí yín?
Ah, gbogbo àwọn àbúrò mi ló wá. Ìyá mi náà wá, ìyá mi ti kú. Àwọn àbúrò mi gbogbo wọn, wọn ò jìnnà sí mi. Àwọn ọmọ mi náà wọ́n dẹ̀ ti dàgbà díẹ̀, wọ́n wá ń wò mí. Wọ́n ń fún mi ní nǹkan kan tán bá rí. Pé kí n máa jẹun, má ronú.
Ìjọba náà sì máa ń nawọ́ sí yín?
Ìjọba náà dẹ̀ ṣe ń nawọ́ sí mi.
10 10,000.
Bẹ́ẹ̀ni.
Nínú owó yẹn náà lẹ fi ń gbọ́ bùkátà àwọn ọmọ tó wà láyè lákàtà yín.
Bẹ́ẹ̀ni.
Mo fi ń ra nǹkan bisikíìtì, nǹkan nǹkan. Nígbà kan rí, nígbà tó gbé dàrú lójú bàbá oní, lọ́dọ̀ bàbá oní búrẹ́dì, iṣẹ́ ewé jíjà ni mò ń já káàkiri tí kò fi tọ́jú ara. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ yá, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìtajà bisikíìtì, nǹkan nǹkan sí mo ń tà, mo fi ń ran ara mi lọ́wọ́ kí n lè jẹun, kí n lè fi gbé ara.
Ṣé ẹ máa ń lè rìn dáadáa? Ṣé ẹ kì í ní ìṣòro pẹ̀lú ẹsẹ̀ ìrìn rírìn báyìí?
Mo ní ìṣòro. Ìgbà míì tó bá yá ẹsẹ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí ní bá mi já, máa gbógun oríṣiríṣi. Á bẹ̀rẹ̀ sí ní sick, á wú, á wú báyìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run, àánú Ọlọ́run á máa bá yín gbé. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Ẹ má ronú o. Ẹ má ronú. Ìgbà àkọ́kọ́ rèé tá a máa wá. A kàn ní ká kọ́kọ́ wá síbí láti fojú sí. Á sì ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́, ohun tó bá bó bá ti wù kó kéré mọ́, á fi ránṣẹ́ sí yín.
Ẹ ṣé.
Fẹ́ ya school yẹn.
School yẹn rèé.
Ṣé ti gọ́ọ̀mẹ̀ntì ni ẹ ń sàlẹ̀ yẹn? Tán náà kọ́ àti kò tán àbí báwo?
Gbogbo ilé náà ni.
Gbogbo ẹ̀ náà ni.
Okay.
Ṣé school náà lè sà? Àwọn ilé táwọn èèyàn wọ̀nyẹn ń So gbogbo roof ti bàjẹ́. Ó nílò àtúnṣe.
Yá bọ̀.
Yes, ma. Yes. Ẹ jókòó, màmá.
Ẹ ṣeun.
Yes, ma.
Ẹsẹ̀ yẹn ni ó yọ mí lẹ́nu.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Kí lorúkọ yín, màmá? Kí lorúkọ yín, mà?
Ìyábọ̀ Tìámíyù.
Báwo ni ìrìn àjò ṣe débí? Àti pé yóò ti tọ́dún mélòó báyìí?
Ah, mo ti débí pẹ́ o.
Ẹ lè rántí.
Bẹ́ẹ̀ ni, torí n ò mọ̀wé. Mo ti débí tí ó ti fẹ́ lé, láti lé lógún mẹ́ta.
60 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Bí á ti tó 60 years.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ṣe ọmọdé ní ìgbà yẹn ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọmọdé ni mí nígbà yẹn, mo sì dé ọ̀dọ̀ Adélébọ̀.
Adélébọ̀, ok.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni ìrìn àjò yẹn ṣe wáyé?
Ẹ ṣé, mo dé Abẹ́òkúta láti oko wa. Ìgbà tí mo dé oko, mo dé Abẹ́òkúta. Ìgbà mo dé Abẹ́òkúta, ọkọ tí mo fẹ́ lóko tẹ́lẹ̀, ó lóun ò gbà kí n gbé oko mọ́, gbé ìgboro mọ́, àfi kí n padà sí oko. Mi wá padà. Ọkọ tí mo wá fẹ́ nílé, ìyá yẹn a wá jọ ń gbélé. Ibẹ̀ lọkọ tí mo fẹ́ gba lé sí. Bí mo ṣe ń se oúnjẹ tí mò ń bù fún ìyá yẹn, àṣé òun lọ fi hàn ẹni bímọ fọ́kọ mi ni mo mọ̀ níjàyè yìí. Ó ń fi hàn pé òun ń jẹun, kò fún òun lóúnjẹ mọ́.
Ìyẹn dẹ̀ bímọ kan fún, èmi ò tí ì bímọ kan fún rárá. Bí mo ṣe ń ṣe nìyẹn tí mò ń tajà. Mò ń tajà, mò ń ṣe gbogbo ẹ̀. Mò ń ta ọtí bíà, mò ń ta mínírààsì gbà gbogbo. Mò ń dín róbó, mò ń gbà gbogbo ẹ̀ dé. Kò sí èyí tí mo lè ṣe ń bẹ̀ mọ́. Mi ò rówó tajà mọ́. Tipẹ́tipẹ́.
Lẹ fi dèrò ibi báyìí.
Nígbà tí kinní yẹn dé tó bò mí, ó ná, ó gbá mi ni, mo wá gbà tá a dẹ̀ jọjà tẹ́lẹ̀.
Ok, obìnrin yẹn gbá yín lábàrá nítan.
Lẹ́ẹ̀mẹ́ta.
Lẹ́ẹ̀mẹ́ta.
Èmi ẹ̀ ò dẹ̀ jà tẹ́lẹ̀. Ìgbẹ̀yìngbẹ̀yìn mo wá gbọ́ pé ìyá yẹn ń fi oúnjẹ hàn lọ́jà. Tí mò ń kú fún. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá jó ṣìṣẹ́, ọkọ fi í lẹ̀, ọkọ ò fi í lẹ̀, Olúwa àgbọ̀ oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Irú ìyá yẹn ò dẹ̀ gbọdọ̀ máa bá wa gbé. Èkó lọmọ ẹ̀ ń gbé. Kí n má máa pé kó gbà. Ni mo ṣe oore mo ṣe. Bí bó ṣe ṣe mo lè dèrò bí nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ yọ ọdún ní, ó dọdún kejì tó bẹ̀rẹ̀. Ẹsẹ̀ ò ṣe é rìn tó dàbí pé nǹkan ń so mí ní bí báyìí.
Ok, ní gbogbo ìgbà tẹ́ wà níbí yẹn, ẹ sì máa ń lè rìn dáadáa tẹ́lẹ̀.
Mo lè rìn. Bóyá ni ẹsẹ̀ yẹn bẹ̀rẹ̀. Ojú ó bẹ̀rẹ̀.
Ẹ lè ríran dáadáa báyìí?
Mi ò ríran dáadáa o. Eléyìí ni mo fi ń rí díẹ̀díẹ̀. Eléyìí ò rí nǹkan kan. Ẹ ṣé gan.
Ó dáa. A ó nawọ́ sí yín ká tó lọ.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ṣé. Ẹ ṣeun o. Bàbá ìbejì. Ẹ ṣé.
Òun lẹ ti láǹfààní láti rí ipò tí nǹkan wà ní agbègbè yìí nílùú Abẹ́òkúta, níbùdó tí wọ́n kó àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ sí. Ìjọba ń nawọ́ ẹgbẹ̀rún 10 náírà sí ọ̀kọ̀ọ̀kan wọn lóṣooṣù. Nínú ẹgbẹ̀rún 10 náírà ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń wọṣọ, ni wọ́n ti ń tọ́jú àwọn ọmọ wọn, tí wọ́n tún ń rán ọmọ wọn níléèwé. Ìyẹn túmọ̀ sí pé wọ́n nílò ìrànlọ́wọ́ nípa ti ọ̀rọ̀ ètò ìlera. Wọ́n nílò ìrànlọ́wọ́ nípa ti ọ̀rọ̀ aṣọ wíwọ̀. Wọ́n nílò ìrànlọ́wọ́ nípa ti ọ̀rọ̀ bàtà ẹsẹ̀. Wọ́n nílò ìrànlọ́wọ́ nípa ọṣẹ ìwẹ̀, ohun ìfọyín. Wọ́n nílò ìrànlọ́wọ́ nípa ṣíṣe ètò àyẹ̀wò ìlera, ètò ìlera ọ̀fẹ́ fún wọn. Ẹni tó bá yẹ láti ṣe ìgò fún, kí wọ́n fún wọn nígò. Wọ́n nílò ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ẹ̀ka. Wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn ẹlẹ́yinjú àánú ní nawọ́ sáwọn. Ìwọ náà gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú, o lè gbé ìgbésẹ̀ kan lónìí. À ń tẹ̀síwájú lórí ètò. Damien Foundation ní Belgium wọ́n ṣe o. So, ilé ìyàgbẹ́ tí wọ́n ṣe. Ẹ mọ̀mọ́, ẹ jókòó mọ̀mọ́, ẹ pẹ̀lẹ́ mà. Bó o lára, ṣé gbogbo ara ń ṣe dáadáa? Àwọn ọmọ ńkọ́? Wọ́n wà lálàáfíà. Àbáwọn náà wà nítòsí níbí ni?
Wọ́n wà lálàáfíà.
Ok, wọ́n ti, oníkálukú wà nídàálẹ̀. Àwọn ìpèníjà wo lẹ̀ ń kojú? Àwọn ìpèníjà wo lẹ̀ ń kojú? Àwọn ìṣòro wo lẹ̀ ń kojú bẹ́ẹ̀ ṣe wà yìí?
Kò sí iṣẹ́ kankan. Mi ò níṣẹ́, mi ò ná, mo kàn ń jẹ, mo ń jẹ, mo ń jẹ ni.
Ìjọba máa ń fún yín ní 10 10,000 naira oṣooṣù. Ṣùgbọ́n ṣé ìyẹn ká nǹkan kan ṣá? Ṣó ká nǹkan kan?
Ẹ ká nǹkan kan.
Mi ò ká nǹkan kan. A ní ká kàn ṣàbẹ̀wò sí yín náà ni láti lè mọ àwọn ọ̀nà wo ni ẹ gbà nílò ìrànlọ́wọ́ lágbègbè yìí. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́.
Ẹ káàsán sà.
Ẹ bá mi dárúkọ yín mà.
Ìdáyà Adéníjì.
Àwọn ọmọ ńkọ́?
Wọ́n wà.
Níbí àbí wọ́n wà nídàálẹ̀?
Níbí báyìí, èyí tó wà lÉkòó wà lÉkòó, èyí tó wà níbí báyìí wà níbí báyìí.
Tí wọ́n wà ní school àbí?
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ń lọ sí school?
Wọ́n kọ́ṣẹ́.
Wọ́n kọ́ṣẹ́ ni. Báwo ni ṣé ẹ ò ní pè ní àwọn ìpèníjà wo lẹ ní?
Owó tó ń fún wa, àwọn 30,000 tí wọ́n fún wa ní owó oúnjẹ pé ká máa fi jẹun. 30,000 kò dẹ̀, kò ká wa. A máa manage ni.
Bẹ́ẹ̀ ṣe wà, ṣé ẹ̀ ń ríran dáadáa?
Bẹ́ẹ̀ ni, mo ríran.
Ẹ̀ ń ríran dáadáa.
Ẹ sì lè rìn.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Àánú Ọlọ́run á túbọ̀ máa dájú lórí ayé yín.
Àmín sir.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes. A kàn ní ká ṣàbẹ̀wò sí yín. All right, sir. Ẹ bá wa sọ̀rọ̀, sir.
Orúkọ tèmi ni Simeon John.
Ẹ ti wà níbí tó bí ọdún mélòó báyìí?
Mo ti láti 2004 ṣáà ni.
2004. Ṣẹ́yìn náà ní ìpèníjà ni? Àìsàn ẹ̀tẹ̀ àbí?
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ń tọ́jú yín dáadáa níbí?
Wọ́n ń gbìyànjú.
Ṣáwọn dókítà máa ń wá?
Wọ́n wá.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, báwo ni wọ́n ṣe máa ń wá?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni.
Ṣé lọ́sọ̀ọ̀sẹ̀ ni, lóṣooṣù?
Rárá o. Bóyá ní oṣù méjì méjì ṣá.
Oṣù méjì méjì. Tẹ bá wá ní bóyá bí bàbá wa fẹ́ ṣẹlẹ̀, báwo lẹ ṣe ń tọ́jú ara yín?
Àwọn dókítà wa náà tó wà níbí pé.
Ok, hospital kan wà níbí tí wọ́n tì pa yẹn.
Rárá, ó wà nísàlẹ̀.
Ok, ìyẹn wà ṣíṣí tiẹ̀. Ó máa wà ṣíṣí lójoojúmọ́.
Kò ń ṣiṣẹ́, wọn ṣiṣẹ́ weekend.
Àárín ọ̀sẹ̀ nìkan náà máa ń ṣiṣẹ́ lọ́sípítù yẹn. So àwọn ni wọ́n máa ń mójútó yín tí nǹkan kan bá ṣẹlẹ̀. Ẹ̀yin, ṣé ẹ ò lè ṣiṣẹ́ báyìí, àbí ẹ̀ ń ṣiṣẹ́ ni?
Àmọ́ mo níṣẹ́ tí mo ṣe, kàn jẹ́ pé ìpèníjà tí mo ní, owó láti fi ṣe iṣẹ́ yẹn. Iṣẹ́ shoemaking ni mo kọ́. Àmọ́ wá kú owó tí máa fi start iṣẹ́ yẹn.
Láti òfin ra irinṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè ṣe bàtà dáadáa.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Ẹ kọ́ tẹ́ ẹ mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ṣe rí?
Ah, kò jẹ́ pé mo ti ṣe rí. Mo sì ṣe tó wà lẹ́sẹ̀ wọn, èmi náà mo ṣe.
Ẹ̀yin lẹ ṣe bàtà yìí? Ẹ try now.
Owó ló kàn ṣe mí dá mi.
Ẹ̀yin lẹ ṣe bàtà yìí?
Bẹ́ẹ̀.
Wọ́n ló bá mi ṣe.
Tó tẹ́ bá rí irinṣẹ́ báyìí, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń láǹfààní àti máa wò wá, yóò wù mí púpọ̀, yóò wù mí púpọ̀ tẹ́ bá lè bá mi ṣèrànlọ́wọ́ fún, kí lórúkọ yín sà?
Simeon John.
Mr. Simeon John. Wọ́n nílò irinṣẹ́ láti lè máa ṣiṣẹ́ wọn. Wọ́n láwọn ń ṣe bàtà. A sì ti rí ẹnìkan tó ń fi hàn wá pé bàtà ẹsẹ̀ àwọn yìí, ẹni tó ṣe rèé. Bàbá ṣe yìí, a tún ti fa ẹnìkan sókè nìyẹn. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ fa ẹnìkan sókè nìyẹn. Nítorí pé ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run. Tí wọ́n bá tún ń ṣiṣẹ́, ìyẹn á kún owó tíjọba fi ń ṣe ìrànlọ́wọ́ fún wọn, torí ₦10,000 yẹn, owó máa jẹun kó má bàa kú. Kò tiẹ̀ tó jẹun lóṣù gan pàápàá. Kò tó jẹun, kò tó jẹun, kò tó jẹun lóṣù láàárín tí èèyàn bá fẹ́ manage lọ́sẹ̀ kan.
Kò ká, kò ká, kò ká.
Tí èèyàn bá fẹ́ manage, máa mu gàrí ká máa fi kúlí mu lọ́sẹ̀ kan, ó ti tán.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gba gbogbo ògo. Ẹ ṣeun gan ni. Ẹ wá paná ká jẹ́ kó jẹ́ àjọ wá gbé kinní sílẹ̀.
Orúkọ mi ni Comrade Jimoh Ahmed. Mo jẹ́ alábòójútó fún àwọn tí wọ́n jẹ́ ẹni tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, tí mo sì jẹ́ kan lára wọn.
Ó ti máa tọ́dún mélòó lẹ́yìn tí wà ń báyìí?
Mo dé Abẹ́òkúta nítorí àìsàn yìí ní year 2000, tó fi jẹ́ pé ó jẹ́ ọdún 23 ní àsìkò tí mò ń sọ yìí.
Ìrísí yín, ìṣe yín kò fẹ́ẹ̀ fi hàn bí ẹni tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀. Báwo ni tí ń ṣe jẹ́?
Àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórí àìsàn ẹ̀tẹ̀ ni wípé ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó máa ń bá iṣan jà. Gbogbo iṣan tó wà nínú ara ló máa ń bá jà. Tó bá bẹ̀rẹ̀ sí ní da àwọn èèyàn láàmú nípa ti iṣan ọwọ́, òun ló máa jẹ́ kí ọwọ́ yẹn bẹ̀rẹ̀ sí ní kákò kó tó di pé ó máa gé. Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe lẹ́sẹ̀ náà. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà lójú, tó fi jẹ́ pé bóyá tí ó bá wá jáde, ìgbà tí ó bá ti di ìpèníjà tó jẹ́ pé bóyá lásìkò tó bá kọ́kọ́ dé, tí èèyàn tọ́lọ́run bá fúnyàn ní oore ọ̀fẹ́ láti tètè mọ ibi tó yẹ kó lọ, kò ní nípalára fún onítọ̀hún púpọ̀. Ṣùgbọ́n ibi tó yẹ, torí tí àìsàn yẹn bá kọ́kọ́ ṣèyàn, àwọn èèyàn ò kì í mọ ibi tó yẹ kéèyàn lọ. Ibi tó máa kọ́kọ́ lọ ni wọ́n á lọ sọ́dọ̀ alágbo. Alágbo á ki àgbo èélá ṣẹ̀jẹ̀domi fún wọn. Ìyẹn náà á tún padà kúrò ńbẹ̀, wọ́n á gbọ̀dọ̀ babaláwo lọ, babaláwo á ṣe àgbo fún wọn. Èmi rẹ̀ ní nínú tó máa ṣe ìpalára fún ẹni tó ní àìsàn yìí ni Wọ́n máa ṣe fún un. Kí ni tó máa ṣe ìpalára fún un ni wípé wọ́n lè dábàá wípé wọ́n máa ní àgbo kan tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sè débi tó yẹ pé àgbo yẹn ò ní kúrò lórí iná. Ẹni tí àìsàn yìí bá dẹ̀ ti mú kẹ́dẹ̀ ní lásìkò tó bá ṣẹ̀ sáré bẹ̀rẹ̀ yẹn, ohun tó máa ń kọ́kọ́ ṣe ni pé ó máa ń kọ́kọ́ fẹ́ pa sẹ́ẹ̀lì èèyàn débi tó yẹ pé èèyàn ò ní ní feelings, kò ní ní ìmọ̀lára nǹkan tó bá. Irú ẹni tí wọ́n wá gbé àgbo sórí iná fún, tó bá bẹ̀rẹ̀ sí ní da omi àgbo yẹn, wọ́n á ní àgbo yẹn ò gbọ́dọ̀ kúrò lórí iná títí láyé. Tó bá ti ń dìgbò bóyá àgbo yẹn ti ń ṣa, tó bá máa tún gbé orí iná náà ló máa wà, iná ò gbọ́dọ̀ kú nídìí ẹ̀. Irú ìgbà yẹn ní ìsẹ́ni tí ò mọ̀, tí ò ní mọ̀ lára pé àìsàn yìí nǹkan gbóná, tó bá dà sórí, tó bá dà sára, gbogbo ara máa bó, gbogbo ọwọ́ á máa dì pé kinní, ìyẹn ló máa wá ń fa ìpèníjà. Ṣùgbọ́n ẹni tó yẹ pé bóyá ẹsẹ̀kẹsẹ̀ tó dì pé bóyá ó ṣe, ó rí àwọn èèyàn fún lámọ̀ràn wípé eléyìí ò ń ṣe òpin ayé, hospital wà tí wọ́n ti ń lo oògùn ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá kọ́kọ́ sọ fún kò ní nígbàgbọ́, even tó bá dé hospital tó bá fún lóògùn kò ní gbàgbọ́, a máa wò wípé oògùn babaláwo yẹn ló máa kọ́kọ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn babaláwo tí wọ́n bá gbójúlé á ti di tó yẹ pé bóyá ti nípalára fún wọn. Àyàgbà tó má ṣe wá padà sí hospital tí wọ́n lo oògùn kan tá à ń pè ní MDT, ìyẹn ló máa jẹ́ kí àìsàn yẹn di tí ó kúrò lára pátápátá. Ṣùgbọ́n ìpèníjà tó bá ti wá dá sílẹ̀ kò ṣeé dá padà mọ́. Ẹni tó bá ti irú ẹni tó bá tètè ní ìtọ́jú fún àìsàn yìí, èèyàn tí ẹ̀ ní mọ̀ pé nǹkan kan ṣe. Ṣùgbọ́n ẹni tó bí ká ní orí ẹni tó rí fọ́, bí ẹni tí a ní bóyá ẹni tí èèyàn kan nínú ohun tó bá lo oògùn sí lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti kúrò, kò ní ní ìpèníjà. Ṣùgbọ́n tí ò bá ti rí ìtọ́jú lásìkò tó yẹ, ìpèníjà yẹn tó bá ti dé, òun ló máa di pé bóyá wọ́n á ní ẹni yẹn àìsàn ẹ̀tẹ̀ hàn lára ẹ̀, nǹkan kan ó ṣe. Ṣùgbọ́n tí ò bá ti ní, kò lè ní ìpèníjà rárá.
Èmi ni Solomon Babalọlá. Bí a tó kọ́ bẹ̀rẹ̀ sí mi, ìtàn báyìí ló wà fún mi. Ìgbà tó wà níta fún mi, ìgbà tó yá, ó tún bẹ̀rẹ̀ sí yọ.
Báwo ló ṣe rí nítan?
Ó pupa ni, pupa ló rí nítan fún mi báyìí. Ìgbà tó rí pupa báyìí, mi ò ọmọ kékeré mo wà nígbà yẹn, mo tẹ̀ lè sọ pé òun báyìí ni. Pọ̀tí ìgbà tó wá yá ló di bíi pé bàbá kan wá, ìyẹn bàbá tó dá bàbá àgbà mi, ìyẹn grandpa mi, bàbá ní ọmọ ìwà kò wò kíni, ló bá wò, ló bá fọ oyún báyìí, oyún báyìí, oyún báyìí, ó wá bẹ̀ sí ta mí. Bàbá ní báwo ló ṣe mo ló ń ta mí, wọn ò sọ nǹkan kan fún mi. Ṣe pé mo wà lọ́mọdé, wọn ò ṣàlàyé kan fún mi. Bàbá ló dá, bàbá wa pè dáàdì mi, bàbá tó ọmọ ẹ ní àbójútó. Mi ò mọ nǹkan tí wọ́n sá sọ láàrin ara wọn gbà yẹn ṣá. Wọ́n sá ń bá bọ̀ bẹ́ẹ̀ wẹ́rẹ́ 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 títí kíní yẹn tún ń gbolẹ̀ sí, ń gbolẹ̀ sí. Ìjọ kan ní dáàdì sá ni kí n wá ìgbé ká jọ lọ síbi kan, náà bá mú un jáde. Ìgbé tá mú un jáde, mi ò mọ bí wọ́n ṣe ṣe sọ̀rọ̀, àwọn sá gbé nǹkan jáde nínú ilé, náà bá lè kí n gbà kí n máa mú. Mo bá mú kíní yẹn nígbà yẹn lọ́hùn wẹ́rẹ́ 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 títí di pé kíní yẹn sá tún ń tẹ̀síwájú sí i kó tó di pé mo padà wá sí Abẹ́òkúta. Ìgbà tí mo dá Abẹ́òkúta ń bí, kíní yẹn wá farahàn kétékété gan tó di pé kó tẹ̀fẹ́ bẹ́ẹ̀ sì máa bà mí lọ́wọ́ jẹ́, bẹ́ẹ̀ sì máa bà gbogbo ara mi.
Òun ló ṣe ọwọ́ yín báyìí nígbà yẹn?
Ẹ òun ló ṣe ọwọ́ mi báyìí.
Ṣé láti ìgbà yẹn ló ti rí bẹ́ẹ̀ àbí ó ń rí bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ ni?
Láti ìgbà náà ló ní ó bẹ̀ sí máa ṣe bẹ́ẹ̀ díẹ̀, nígbà tó bẹ̀ sí ló bẹ̀ sí ṣe bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ló di pé mo bá gbé mi wá sí báyìí. Ìgbà tá a gbé mi wá síbí, wọ́n wá bẹ̀ sí máa lo àwọn oògùn fún mi lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, lórí pé ó wá stop, ló wá kù sí wọn bàbí tó kù sí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, kò jù báyẹn lọ.
Ìmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn yìí?
Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé ibi tí mo ti rí ìwòsàn náà ni kí wọ́n já lọ. Tí bá jẹ́ pé irú ẹ̀ bá sẹ́yìn bá ń ṣe wọ́n o, irú ibi tí mo wà yìí o, ẹ máa bọ̀ ká ṣe kí ni, kí wọ́n gba ìtìjú ń bẹ̀. Nǹkan tí mo lè àpọ̀lọpọ̀ èèyàn gan mọ́tẹ̀ ti sọ fún gan lérí ọ̀dọ̀ wa lọ́hùn yẹn, mo sọ fún wọn, but wọn ò tí ì ṣe, mo rò pé wọn ò tí ì ṣetán láti wá ní tiwọn ní nǹkan tí èmi nìkan rò pé tí mo sọ fún àwọn èèyàn gan pàápàá bí kí wọ́n ibì kan wà tí wọ́n ń ṣe kíni o, tí wọ́n máa ń dá èèyàn lóhùn bí o, tó dẹ̀ jẹ́ pé kò sí wàhálà. Èmi ní ẹ̀ tá mo ṣe kúrò nílé tẹ́lẹ̀, nígbà tí mo padà dé nísìn, ṣe rí pé ìyàtọ̀ wà nínú ayé mi nàbàlódà tí mi wàá mọ ìgbésẹ̀ tí wọ́n gbé. Àwọn èèyàn wa tí kẹ̀kẹ́ tẹ́ bá dẹ̀ ti dán, wọ́n á bẹ̀ sí máa sá fún wa, wọ́n máa sá fún wa pé tó àwọn ẹlẹ́tẹ̀ kí wọ́n má lọ ran àwọn, kó má lọ ṣe gbà kan bóyá òun ní wọ́n fún sá làwọn àtàwọn tí mo tún sọ fún náà, òun sá kóra wọn jọ, wọn wà lọ́hùn tí wọ́n sá kó jẹ́ ní ojú ẹ̀.
Ìrírí yín láti ìgbà tí ẹ ti wà ń bí, ṣé àìsàn yẹn máa ń ràn? Báwo ló ṣe ń ràn?
Látìgbà tí mo ti débí o, mi ò tí ì rí kó tó ràn lára ẹni tí wọ́n ti ṣàtúnṣe fún, mi ò tí ì rí kó tó ràn lára ẹnìkan.
Ẹni tó bá ṣà ti ń gbà tọ́jú
bá ti kò ní ràn látara ẹ̀. Àmọ́ ẹni tí ó ṣì wà pé kíní ẹ̀ wà lára ẹ̀ tó sì jẹ́ kò sí tẹ́jú, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ máa Ọwọ́ egbò ìka yẹn gbà tẹsẹ̀ gan máa kílẹ̀ àdánù ni, tí ò ní sí nǹkan kan bẹ̀ mọ́, tí ò ní sí ọwọ́, kò ní sẹ́sẹ̀ mọ́. Ìyẹn gẹ́gẹ́ bí tí ò bá ti rí ìtìjú. Àmọ́ ní tó bá ti wà níbi tí wọ́n ń tẹ́jú ẹ̀, èmi nísìn àgbà tí mo fi dé bí gan gbà gbogbo ojú báyìí ó wú wú gan, tó jẹ́ pé gbogbo mi ò lè ríran, tó jẹ́ pé gbogbo ara mi dìde gbùdùgbùdù gan, tó jẹ́ pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí pé bí wàá ṣe pé bí báyìí tí mo wà ní mi wàá lè sọ pé bóyá bí ìgbésí ayé mi ṣe máa wà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn ìkókó ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Iṣẹ́ wo lẹ wá ń ṣe?
Dírẹ́fà ni mi tẹ́lẹ̀, nígbà tó débi pé kò sí ààyè, ọ̀kadà ni mo wá máàlèjì. Mo máa ń gun ọ̀kadà nígbà tó di pé ó yàtọ̀, kò dẹ̀ wá sọ́kadà náà lọ́wọ́ mi. Àti tí mo bá jáde, tí mo bá rí ẹnìkan tó bá ṣíwọ́ fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó tán.
Kò sí iṣẹ́ kankan?
Kò sí iṣẹ́ kan pàtó lọ́wọ́.
Báwo lẹ ṣe wá manage àti jẹ àti mu?
Kò ìrànlọ́wọ́ àwọn èèyàn náà pẹ̀lú ìjọba tó ń fún wa ní support pé ká máa fún mileage 10,000 náà ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Kí lẹ lè sọ fáwọn èèyàn àwùjọ lórí ojú tí wọ́n fi máa ń wo àwọn tó bá láìsàn ẹ̀tẹ̀?
Ohun tí àìsàn ẹ̀tẹ̀ jẹ́ lótìtọ́, tá a bá wò nínú ohun tí Bíbélì sọ, àbí tó bá jẹ́ pé ohun tí a lè ní bóyá àdáyébá láti ìgbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jẹ́ àìsàn tó ń ba èèyàn lẹ́rù. Torí mo máa ń sábà sọ, máa ní tó bá jẹ́ ẹlòmíì náà ló ṣe, tí èmi náà bá kọ́kọ́ gbọ́, torí ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ pé ẹ̀tẹ̀ máa ní tó kíni ní tó ṣe mí yìí, ọ̀dọ̀ ẹni tá a lọ yẹn, bí ẹni tó jẹ́ bí ẹni tó ń yíwọ́ padà ní bí babaláwo kan ni. Ohun tí mo sọ fún ni wípé kò ní jẹ́ ìpín tèmi, ṣùgbọ́n tó bá ń rò bẹ́ẹ̀, Ọlọ́run á dá ní ẹ̀bi ẹ̀ pé èmi ò ní rírú ẹ̀. Ṣùgbọ́n ṣé mo ìgbà tí ò yẹ pé bóyá ń téèyàn ń gbọ́ yàtọ̀ sí bóyá bíi pé bóyá kí ní àká nínú ìwé aláwìyé, gbogbo ohun tó wà nínú nígbà yẹn ni pé ẹni yòówù tó bá mú nínú kó jẹ́ pé bóyá ó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, wọ́n ń dà lùyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lótìtọ́ àti lódodo. Àwọn Yorùbá lè ní bóyá rú ẹ̀ níbẹ̀ tí ohun tó pọ̀ jù nínú ẹ̀ ló jẹ́ wípé bóyá bacteria ló fà á, bacteria ló fà á gẹ́gẹ́ bí ohun tí mo ìmọ̀ òyìnbó sọ, leprae bacteria náà ń pe àìsàn yẹn. Ṣùgbọ́n àwọn ẹlòmíín wà lóòótọ́ o, nítorí bí a ṣe dá pupa la ṣe dá funfun. Àwọn míín wà tó jẹ́ pé bóyá nípasẹ̀ ìwà bí tí wọ́n bá wù ni wọ́n ti ń ná máa ń ṣe, torí àlè láwọn Yorùbá ò lè ṣe. Ṣùgbọ́n ohun tí èmi máa ń sábà sọ fún àwọn èèyàn ni wípé àìsàn ẹ̀tẹ̀ kì í ṣe àìsàn tó bá ràn tó máa ràn lẹ́yìn tí ẹni yẹn bá ti gba oògùn. Ẹni tó bá mú tí ò bá gbà tọ́jú rárá, ó lè ràn látara ẹ̀.
Ó lè ràn ẹlòmíì látara.
Bẹ́ẹ̀ ni, kí n má wulẹ̀ fọwọ́ sábẹ́ àwọn sọ. Ẹni tó bá mú tí kò bá rí ìtọ́jú gbà, ó lè ràn, ó lè ràn látara ẹ̀. Torí ohun tí ó jẹ́ lóòótọ́, kì í ṣe pé bóyá tó máa sáré tètè ràn o, ṣùgbọ́n kò sí bó ti wù kó burú tó ń tà pé ní bacteria, tó bá pẹ́ bó bá yá, ó máa di tó yẹ pé bóyá ó lè pọ̀, tó yẹ pé bóyá ẹlòmíì tí ìmúnà ẹ̀ ò tí kò lágbára, ó lè ràn látara ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní gba oògùn yẹn tá a mọ̀ sí MDT, kò sí bó ti wù kó burú tó bá ọjọ́ tó bá kọ́kọ́ lò ló ti máa mọ̀ yìí pé òun ti ní àlàáfíà. Kódà tó lò láàrin bí oṣù 3, because 6 months ló máa fi lò. Tó bá ti lè lò láàrin 6 months yẹn, kò sí àìsàn náà tó jẹ́ àìsàn ẹ̀tẹ̀ tán tún lè ṣe test tó lè wà lára onítọ̀hún. Ṣùgbọ́n ìpalára tó ti ṣe kò ṣeé reverse, kò ṣeé dá padà. Àwọn tí mo máa sáwọn fáwọn èèyàn ni wípé nígbàkigbà yóò táwọn gan bá rí àwọn ẹlòmíì tó bá jẹ́ kókó ni, àbí tí wọ́n bá ṣáà ti rí anything tó jẹ́ pé bóyá mo lè ní ká pé bóyá bí strange nǹkan kan tó yàtọ̀ sí ohun tó ti wà lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun tó dáa jù ni kí wọ́n lọ sí general hospital. Tí wọ́n bá dé general hospital, wọ́n á lọ ṣe àyẹ̀wò, wọ́n á lè fi jẹ́ kí wọ́n mọ irú ohun tó ṣe wọ́n. Kò ní lè jẹ́ kó jẹ́ pé bóyá a máa máa fi oògùn làpálàpá wo oògùn ẹ̀tẹ̀. Tó bá jẹ́ oògùn ẹ̀tẹ̀ ní oògùn tí wọ́n kì í gbowó lórí ẹ̀ ní ọ̀fẹ́ ni. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa lórí gbogbo ọ̀nà tí wọ́n gbà fi ṣe, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n kéèyàn tó débẹ̀ ni tó máa jẹ́ ṣòro. Ṣùgbọ́n tí wọ́n bá ti débẹ̀, tó ti lè di pé ẹni tó ti mọ̀, kò sí nǹkan tó fẹ́ dá dúró tí àìsàn yẹn ò ní lọ lára ẹ̀. Nígbà tó bá ti ṣe test fún wọn, ti ní àìsàn ẹ̀tẹ̀ lélẹ́yìí o, tó bá ti bẹ̀rẹ̀ sí nílò MDT, ó máa kápá ẹ̀ ní. Àwọn èèyàn tó wá wà níta, ohun tẹ́mi náà máa fún wọn ní àmọ̀ràn ni wípé ẹni tó ní àìsàn ẹ̀tẹ̀ kì í ṣe ohun tó wùn láti fowó rà, kì í ṣe ohun tó wùn lára. Bí a ṣe bí ẹrú la ṣe bí ọmọ.
Gbogbo ẹni tó wà nírú àyè yẹn kò ń ṣe ohun tó dùn nínú ẹ̀. Àti rẹ́ lòyàwó ní irú nǹkan yẹn padà ṣe, kò lè para ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí tó bá para ẹ̀, á jẹ̀bi láyé, á tún jẹ̀bi lọ́run. Ṣùgbọ́n àfi kó gba bí Ọlọ́run bá ṣe dá. Bí Ọlọ́run ṣe wá dá náà ni wípé kó wo bí òun ṣe fẹ́ gbégbé ayé òun tóun ò fi ní di, torí mo máa ń sọ, kì í ṣe ohun tó dáa káwa náà di ẹni tó di pé bóyá dandan dandan àfi kán tọrọ kan tó jẹ. Ṣùgbọ́n ipa máa kún ẹlòmíì nígbà míì. Irú ẹlòmíì tó jẹ́ pé bóyá ọ̀nà tó gbà fi ń ṣiṣẹ́ ní ibi tó ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó débí, torí ẹnu ìgbà tá ìṣẹ̀ débí tí ó ṣẹ̀ di ẹnu ọjọ́ mẹ́ta yìí ló ṣẹ̀ di tó jẹ́ pé oníkálukú ní àǹfààní láti lè di pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú igbó níbí, gbogbo ẹni yòówù tó bá débí, iṣẹ́ yòówù tó máa kọ́kọ́ dáwọ́lé tó máa ṣe òun ni oko. Kó ń tọ̀hún jẹ́ báńkà, tó bá ti padà débí báyìí, oko ló máa ṣe. Torí kí nìdí ni pé kò síṣẹ́ mi. Nígbà tó bá dẹ̀ ti di pé bóyá bí pé ó ti wò wípé àfi òun ò tí ì lè dá sọ́jọ́ tóun lè kúrò níbí, àfi dandan kó ṣe pẹ̀lú ohun tí wọ́n bá ń ṣe ń bẹ̀. Oko ni à ń ṣe, tó fi jẹ́ pé gbogbo àdúgbò yìí pátápátá oko ni. But nígbà tó dẹ̀ ti di pé bóyá bí ọ̀làjú ti ń dé, bí tó jẹ́ pé bóyá oníkálukú ti kọ́lé dé gbogbo ibẹ̀, ìyẹn ló wá ń fa ìṣòro. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà kan tí mo lè sọ títí di 2014, 3,000 níjọba ń fún wa. Torí nígbà tèmi débí, mo bá nu tí wọ́n ń fún wọn ní 500. Bẹ́ẹ̀ gómìnà Ọ̀ṣọ́bà ló dé ní 2001, ní December 2000, year 2000 ló sọ owó wọn di 1,500. But nígbà tó di 2003, no, May 27, kí Governor Daniel tó wọlé, wọ́n wá síbí báyìí, wọ́n láwọn fẹ́ launch Gateway Fund Foundation. Wọ́n wá wá síbí báyìí. Ìgbà tán dé bíbáyìí náà, increase owó yẹn sí 3,000. But láti 3,000 yẹn, láti 2003 di 2014, ká tó pariwo, ká tó lọ sọ́dọ̀ Governor Ìbíkúnlé Amósùn, àwọn náà dẹ̀ ṣe, wọ́n bá wa sọ di 10,000. But tá a bá wo current inflation, even nígbà yẹn, current inflation ńgbà yẹn fún gbogbo nǹkan tá à ń rà lọ́jà àti bá a ṣe wà lásìkò yìí, ohun tá à ń rà lásìkò yẹn ní bóyá bíi ₦100, ó ti di nǹkan bíi 500, 600 ní ìsìn. Nínú ₦10,000 yẹn ni àwọn ọmọ tó bá fẹ́ lọ school nínú ẹ̀ náà ti máa mú kán tó máa mú tí wọ́n máa ní kán fi ra nǹkan, bóyá ìwé ni, bóyá aṣọ school ni, àbí nǹkan míì. Àyàfi tá a bá rí àwọn tó jẹ́ onídùúdùn ọlọ́rẹ̀, bóyá lẹ́gbẹ́lẹ́gbẹ́ àbí àwọn míì tá a bá ṣàlàyé fún, tó máa ní ó dáa, ẹ jẹ́ káwọn mú ọmọ méjì, ẹ jẹ́ káwọn tiẹ̀ raṣọ fáwọn kan nínú wọn. Ìyẹn tún máa ń jẹ́ kó dín ohun tó jẹ́ bí ìnira yẹn papọ̀. Bàbá rẹ̀ ti lè ní ọmọ tó wà primary school, tó bá ti di secondary school, kò ságbára kankan mọ́. Torí kí nìdí ni pé ohun tó tún máa béèrè tún ju ti definitely ₦10,000 ò lè ká nǹkan kan. Tó bá tún á di pé bóyá wá ní opportunity ẹlòmíì tó lóun jáde secondary school, bóyá lóun fẹ́ kà sí ni, ìyẹn ti jẹ́, ìyẹn tiẹ̀ ń jẹ́ kó mú ìṣòro bá àwọn ọmọdé tó jẹ́ pé ọmọ tó wùn láti kàwé ṣùgbọ́n tí ò ní lè l'opportunity láti kà, ọmọ tó wùn láti lè kọ́ṣẹ́ tó wùn ṣùgbọ́n tó jẹ́ pé bóyá torí ọ̀nà ibi tó ti ń lọ kọ́ ọ̀nà jìn tí ò ní lè ní àǹfààní láti lè ṣe. Ìyẹn la máa ń bẹ àwọn onídùúdù ọlọ́rẹ̀ wípé kí wọ́n jọ, tí wọ́n bá fún ọmọ méjì ní scholarship, wọ́n yọ wá kúrò nínú ìṣẹ́ kan nìyẹn. A tún padà sọ́dọ̀ ìjọba. ₦10,000 láti 2014, ó máa di ọdún kẹsàn-án ní ìsìn, torí July 21 ni wọ́n sọ wọ́n yẹn di 10,000. Tó bá máa di bíi July kìíní ní sáà di ọdún mẹ́sàn-án. Tá a bá wá wo ìgbélékè gbogbo nǹkan tí à ń rà, ó ti ń lọ bí ìlọ́po lọ́nà 100, débi tó fi jẹ́ pé ₦10,000 kò dé ibì kankan. Tá a bá mú 10,000, ọjọ́ tá a bá ti gbà ní iyì wà nínú ẹ̀. Tá a bá ti gbà lé ní torí àwọn gbèsè míì tó ti wà nílẹ̀, tó ń bá san, bóyá tó ń bá máa padà ní wọ́n ní owó mi lọ, bóyá wọ́n á ní 1,000, wọ́n á ní 1,500, wọ́n tún ti padà bẹ̀rẹ̀ sí ní jẹ gbèsè míì nìyẹn. Yàtọ̀ sígbà míì tàbá àwọn tó bá jẹ́ onídùúdùn ọlọ́rẹ̀ tó ń bá wá, ìyẹn ló máa ń jẹ́ kí gbèsè yẹn má di tó yẹ pé bóyá ó máa lékún kó tó di pé bóyá wọ́n gba owó mi. Ìyẹn ní gbogbo àwọn àǹfààní tí à ń bẹ àwọn tó wà nílùú. Kò sí àìsàn ẹ̀tẹ̀, kì í ṣe ohun tá a fowó rà, ó dé ni, àfi ká dẹ̀ gbà bí Ọlọ́run bá ṣe wí. Ṣùgbọ́n àwọn tó bá wá di pé bóyá bíi pé wọ́n ní àǹfààní tí irú wọn bá ti rí ẹni tó ṣe tí ò fi ní jẹ́ kó jẹ́ pé bóyá irú òun náà lè ní òun fẹ́ wá jókòó ní irú ibi, torí láti nǹkan bí ọdún bíi 6, 7, 8, 10 láti ní a ò gbà káwọn èèyàn tún dúró ń bímọ. Torí kí nìdí ni wípé ń ṣe ní orúkọ tí ó wà lára ẹ̀ yẹn ń ṣe ló ń jẹ́ kí àwọn èèyàn máa sá. But láti bí ọdún 10, ọdún 15 táwọn èèyàn ti kọ́lé sí gbogbo bíbá, àti ìrí ẹnìkan tọ́ka sí nínú wọn tán ní lẹ́yìn ìgbà tó dẹ̀ ti wà níbi tájọ́ ń momi, tájọ́ ń jẹ, òun náà ti gba àìsàn, ó ti gba oògùn àìsàn yìí rí. Nípa ìdí eléyìí, ẹni tó bá ti gba àìsàn yìí, ó ti kọjá la, kò sí nǹkan kan tó lè dá láàmú mọ́. Ṣùgbọ́n ìpèníjà tó ti ní kò ṣeé dá padà. Ìyẹn ni àwọn nǹkan tó wà nínú gbogbo wa nínú bí. Kò sí ẹnìkan tó wà nínú bí tí ò lẹ́bùn títí ẹ̀. Torí tí n bá ní kí n sọ, a rí nínú wa tó yẹ pé bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe sọ, wọ́n ní mọ́tò làwọn wà tẹ́lẹ̀.
Ṣùgbọ́n nígbà tó di pé bóyá àìsàn yìí dé tí wọn ò láǹfààní àti lè wa mọ́tò mọ́, after tó padà débi náà kọ̀kadà tó ń wò wípé bóyá tí mo bá bẹ̀rẹ̀ sí ní lò. Ṣùgbọ́n ọ̀kadà lásìkò tá a wà yìí nígbà yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì jẹun tó yẹ pé bóyá ó ṣe é fi ewé mọ́. But ẹni tó fẹ́ ọ̀kadà lásìkò yìí ní ìsìn, tó bá lóun fẹ́ lọ sídìí ọ̀kadà, ó ń lọ bí 400,000. Ńbo ni ṣé inú 10,000 náà ti fẹ́ tùjọ? Tó bá bẹ̀rẹ̀ sí ní gbà wà ní ìsìn, bóyá gbà tó bá dé, torí téèyàn bá wò, agídí akọ akọ ọkùnrin ni wọ́n ń lò. Téèyàn bá wo ẹsẹ̀ wọn, kò ń ṣe inú iṣẹ́ yìí, inú iṣẹ́ ọ̀kadà yìí náà ló jẹ́ kí ẹsẹ̀ yẹn kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí ó bá dẹ̀ ti sí ọ̀nà míì tí wọ́n lè fi ní bóyá àwọn lè fi jẹun, àfi kí wọ́n tẹra mọ́ ohun tí wọ́n sì ń ṣe. Torí èmi gan fún wa máa ń fún wọn ládùúgbò pé nǹkan míì, diversification lèmi lérò pé ó yẹ kí a fi gbogbo ẹ̀ ṣe. Tẹ bá ti rí pé ìpalára wà fún yín lápara láti ara ibì kan, ẹ gbìyànjú ó jẹ́ kínní. Inú ìgbà yẹn tí mo sọ fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n ń ta èédú, wọ́n á lọ kó láti inú oko lọ́hùn, wọ́n á kó síbi, wọ́n á máa dì oní 200, oní 100, oní ₦100. Lótìtọ́ àti lódodo, tó bá jẹ́ bíi kinní méjì péré ni wọ́n rà, tí wọ́n dì kó tó di pé wọ́n tà tán, wọ́n á ti fẹ́ ná owó okòwò gan tán. Ṣùgbọ́n tó bá yẹ bíi pé bóyá wọ́n ra bíi 15, wọ́n ra 20, tó yẹ pé àwọn tó ń ra àpò wá rà lọ́dọ̀ wọn náà, ó máa sì jẹ́ tó bá ta márùn, wọ́n lè ní ẹ bá mi tún kó márùn mi wá. Wọ́n mọ ìpèrè márùn yẹn làwọn mọ̀. Báwọn bá tiẹ̀ nánú èrè mẹ́ta nínú ẹ̀, méjì sì wà tó jẹ́ kínní ìyẹn. Ṣùgbọ́n nígbà tí ò bá ti sí ìrànlọ́wọ́ tí wọ́n lè fi ṣe, ó máa jẹ́ kí èèyàn di akúrẹ̀tẹ̀ nídìí yòówù tó ń ṣe. Irú ọmọ tí ẹ bá sọ̀rọ̀ tó jẹ́ Sunday Ọláìtàn, ìgbà tó dé tí ó di pé bóyá bí kókó school, ohun tá a kọ́kọ́ sọ fún un ni wípé nígbà tó kúrò school, tó di pé ibi tí wọ́n fi gé ní ẹsẹ̀, tó fi di pé kínní, kò l'opportunity láti lè lọ school mọ́, kò dẹ̀ sí ohun tó fẹ́ ṣe ju báwo lòun náà ṣe fẹ́ di ẹni tí ò ní tọrọ jẹ. Torí èmi ṣe a dẹ̀ ṣe gẹ́gẹ́ bí òfin fún wa ni, a ò gbọ́dọ̀ rí ẹnikẹ́ni nínú wa kó lọ síta lọ tọrọ bára. Ẹni tá a bá ti rí, fúnra wa la máa kó ẹrù ẹ̀ síta kó fìbí sílẹ̀. Torí kí nìdí ni wípé kì í ṣe pé bóyá òpin ayé náà ní gbogbo ohun tí ẹ máa. Àwọn àjèjì lè wá láti ìlú mi o, kí wọ́n rí wọn pé àwọn jẹ́ aláìsàn ẹ̀tẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń tọrọ owó, àjèjì ni, kì í ṣe àwọn tó jẹ́ ọmọ bíbí inú ilẹ̀ Yorùbá ń bí. Torí dignity tá a ní, orúkọ ẹgbẹ́ tí a dá sílẹ̀ throughout the world ní IDEA, Integrity, Dignity, Economic Advancement. Òun ni orúkọ tí ẹgbẹ́ tí à ń lò tó jẹ́ ti gbogbo àgbáńlá ayé. Ohun tí ó dẹ̀ wà nínú ẹ̀, dignity tó wà nínú ẹ̀ ni wípé báwo lèèyàn ṣe fún ara ẹ̀ fẹ́ ṣe tún ara ẹ̀ bí tí ò fi ní di ẹni tó yẹ pé bóyá wọ́n á sọ di ẹni tí ò ní àkúrẹ̀tẹ̀. Kéèyàn má sọ̀rọ̀ ẹ̀dá àkúrẹ̀tẹ̀, kó má bàa di tó yẹ pé bóyá bíi pé àwọn èèyàn náà máa fi pè. Ìmúra téèyàn bá mú jáde làwọn èèyàn máa fi ríyàn, tó máa fi sọ fún yàn yìí pé ah, ó jẹ́ o ò wúlò, o ò ṣe nǹkan kan báyìí ni. Ṣùgbọ́n tí wọ́n bá pàdé èèyàn tó rí bẹ́ẹ̀ pé ó múra dáadáa, wọn ò ní kọ́kọ́ wo ohun tó ń ṣe, wọn ò ní kọ́kọ́ wo ohun tó ń ṣe. Ṣùgbọ́n ẹni tó bá bá tó jẹ́ pé bóyá àkísà ló wọ̀ tó ṣe gbogbo ẹ̀, ohun tó wọn máa pè ní pé àkúrẹ̀tẹ̀ kan ni. Bí ọ̀rọ̀ ti ìyẹn ṣe rí nìyẹn. Èmi torí màá ní oníṣẹ́ tó pọ̀ ní mí. Tí a bá lọ opportunity ìgbà kan ní 2000, 2001, a lọ opportunity àwọn kan tó wá kó wa lọ́ṣẹ́ ń bì. Ṣùgbọ́n lásìkò yẹn, à ń ṣe ọṣẹ yìí débi tó fi jẹ́ pé ó ti ń pọ̀. Ṣùgbọ́n lásìkò kan ní a kàn déédéé rí tí òróró wọn, òróró tá a fi ń ṣe ọṣẹ, òróró ni a fi ń ṣe wọ́n, òróró èkùrọ́. Bó ṣe wá gbéra sókè, ń ṣe ló wá jẹ́ kó di pé ẹni tí ò bá lè rówó ra drum òróró kò lè ṣe òwò yẹn kó jèrè. Ẹni tó bá ra bóyá bíi 4 litre tó á máa lóun fi ṣe, bóyá ńgbà tó bá padà ṣe tán, bóyá ní orí èrè 200, kó tó ta ọjà tó fi bóyá bíi 5,000 ṣe tó jẹ́ èrè 200, 300 yẹn, wọ́n ti ná. Ó wá jẹ́ pé ńṣe lówó yẹn máa máa bọ́ sí nínú. Àyàfẹ́ tó bá lè ṣe in large quantity lọ́nà tó pọ̀, òun ló di tó jẹ́ pé bóyá páálí ni ó tà tó fi máa lóun rere. Ìyẹn jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì bá àwọn tí àjọ ń ṣe. Ṣùgbọ́n bá tèmi náà padà wò ó, torí ìgbà kan mi ò sí nínú bíbá ìyànà mọ́ṣúárì ni mo ní ṣọ́ọ̀bù sí, mo ń ṣe fídíò club, mo dẹ̀ ní kinní ń bẹ̀ náà. But ìgbà tí Senator Ìbíkúnlé Amósùn tí wọ́n wó ṣọ́ọ̀bù yẹn ni mo wò wípé kò sí ní tá a fẹ́ ṣe ju kí àwa náà ká wá ọ̀nà míì, torí àti ìmọ̀ ibi tí wọ́n tún a lè lọ gba ṣọ́ọ̀bù ń bò míì kó tún jẹ́ bẹ́ẹ̀ náà wọ́n máa tún ní wíwó ni. Tọ́ bá tún wá wo ní ìsinmi ni a tún fẹ́ kó gbà. Lèmi náà fi wá tú gbogbo ìwọ̀nba tó wà lọ́wọ́ mi jọ ń gbà yẹn ni mo fi jẹ́ ń lọ wá taxi kan rà, lèmi náà fi ń ṣe Taxi nìsín. Èmi gan kọ́ ni mo lélẹ̀ torí tọ̀dọ̀ mi ó ti gbó. Even ìjẹta ni mo ṣe ta. Mo ṣe ta ń jẹta ni. Ṣùgbọ́n ẹni tó ní eléyìí ni mo ní kí n sì máa lò fún bí ọ̀sẹ̀ 2 tí màá fi owó kún owó yẹn tí màá fi ra èmi. 300,000. Bẹ́ẹ̀.
Láti wá ra ìmíì báyìí tó tára ẹ̀ yá tí ò ní fún yín ní wàhálà yóò dé lò.
Màá ní 650.
Tó túmọ̀ sí pé ẹ ní ìdí bíi ₦350,000.
Ohun tó ṣẹlẹ̀ ni pé mo ní àjọ kan tí mò ń dá, tí mo wò pé bóyá tí mo bá gbà, tí ò bá tiẹ̀ lè jẹ́ pé bóyá mo máa sanwó yẹn in cash, màá padà máa bóyá ẹni tí bí installment ni, because tí n bá gbé bóyá bí 400 ni mo múlẹ̀, tí n bá máa ra 650, wọ́n lè ní 700. Ìyẹn ò dẹ̀ ní jẹ́ ohun tó tiẹ̀ lè pa èèyàn lára nígbà tí èèyàn bá ti mọ̀ bẹ́ẹ̀, because mo lájọ kan tí mo fẹ́ gbà ní 100,000. Ṣùgbọ́n ẹni tí mo ti èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, ó sì ní òun á gbé kan fún mi tí màá máa fi change kún tó bá ti yá.
Ẹ ti láǹfààní àti rí i báwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ bí wọn ò ṣe sọra wọn dakúrẹ̀tẹ̀, wọ́n ń ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe láti fi wúlò fáwùjọ. Àmọ́ ipò tí ìlú wà yìí kò ràn wọ́n lọ́wọ́ láti lè tẹ̀síwájú. Ṣùgbọ́n síbẹ̀, bí í ṣe wíwọ́, bí í ṣe rírìn, bí í ṣe sísáré, wọn ò dúró sójú kan. Wọ́n rí i dájú páwọn ń tẹ̀síwájú. Ṣẹ wá rí ẹni bá ṣípá, ó yẹ ká gbé e. Mo rọ̀ yín káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ kún wa lọ́wọ́ láti lè ṣèrànwọ́ fáwọn èèyàn wọ̀nyí nítorí pé wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Ìdí tí wọ́n fi nílò ìrànlọ́wọ́ wa rèé o. Báwa bá la wà nínú ìlera pípé, ṣé mímọ̀ ṣe wa ni? Ohun tó dájú ni pé oore ọ̀fẹ́ ni gbogbo ẹni tó wà nínú ìlera pípé lórí gbà. Ẹni tó bá wá kù díẹ̀ káàtó fún, ó ṣe pàtàkì ká ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ ká dìde láti ṣàtìlẹ́yìn fún wọn.
Àwọn ẹgbẹ́ méjì ló gbẹ́ borehole fún wa, torí nígbà tí a ní ìpèníjà omi gidi gan ní ọdún tó kọjá lọ́hùn, Demen Foundation wọ́n wá gbẹ́ ìkan fún wa níbí báyìí. Láti àárọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n parí ẹ̀ ní bí nǹkan bí aago 7 lálẹ́, wọn ò kan omi. Ìyẹn ló fi wọ́n ṣáà jẹ́ ohun tó jẹ́ bí ẹ̀dùn ọkàn fún wọn pé torí ńgbà yẹn a máa lọ sí ìta lọ́hùn lọ ra omi ni, ọ̀nà yẹn dẹ̀ jìn débi tó fi jẹ́ pé ẹni tí kò bá ní àǹfààní àti lọ́mọ lọ́dọ̀, ìgbà míì gan ó máa ń jẹ́ ṣòro gidi fún un. Àwọn Damen yẹn wá padà wá láti wá bá wa gbẹ́ omi míì síbẹ̀ yẹn. Wọ́n kan omi, ṣùgbọ́n látìgbà tí ẹ̀rùn ti dé, a ò rí omi ń bẹ̀. But ohun tí a discover pé ó fà á ni wípé pumping machine ẹ̀ ti bàjẹ́, torí gbogbo bá a ṣe ń tàn ṣe ló kàn wọ́n máa hó tí ò ní gbé omi jáde. Ó ní ò jẹ́ kí pumping machine ti yẹn kó ṣiṣẹ́, torí láti bí ìdúnta yẹn náà la ti ń lò bọ̀. Nígbà tó dẹ̀ pé òun gan la máa ń lò ní gbogbo ìgbà tá a bá ti dè pé kí ni a máa tan generator fún ni a máa ṣe kíní ni, ìyẹn ni ó fi jẹ́ kó yẹ pé bóyá pumping machine yẹn la ní. Dó àti ìsọ fún wọn o, torí tó jẹ́ ká dẹ̀ sáré sọ fún wọn ni wípé à ń wò wípé bóyá tójò bá dunlẹ̀, bóyá tí àwa wò bóyá àìkan omi ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀, torí nígbà míì tá a bá tàn.
Pé bóyá omi inú borehole yẹn ti fàró, ṣé borehole ni àbí kànga?
Borehole ni, pé bóyá omi inú ẹ̀ ti fàró ni. Bọ̀ tá a bá wò ńgbà míì, a máa rí bẹ́ẹ̀ yìí pé tá a bá padà tán ní bóyá bí ọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà tó bá máa yọ bíi tíní lásán báyìí, ó máa agídí ló fi máa yọ. Ìyẹn jẹ́ ká mọ̀ yìí pé pumping machine yẹn gangan ni ó ṣe, torí láti bí odindi oṣù kan, oṣù 2 tá a ti fa omi jáde nínú ẹ̀, kò sí bí ilẹ̀ ṣe máa gbẹ. Nígbà tó jẹ́ omi tó ń sun ni, á sì sun díẹ̀ sí ibẹ̀. Àwọn ohun tó jẹ́ ìṣòro ta ní nínú ẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí àjọ èyíkéyìí láti wá bá yín yẹ̀ wò, ẹ fàyọ̀ gbà àbí?
Wa yóò dùn láti fàyọ̀ gbà.
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ká wo àwa tún ṣì ń padà bọ̀ láti wá bẹ̀ yín wò. A nígbàgbọ́ páwọn èèyàn ẹlẹ́yinjú àánú wọn ó dìde ìrànlọ́wọ́ sí àwọn ìṣòro tí ẹ ní níbí. A ṣe ṣe.
Aláǹgbá rìn gbẹrẹ.
Lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi